Ni mo gbọ́ pé ọlọ́pàá ń raid, kí n padà, kí n padà. Mo wá wòye pé ọlọ́pàá ń raid, kí ló kún èmi àti ọlọ́pàá ń raid? Ẹ wo, àwọn èèyàn ti sọ fún mi lọ́nà kí n padà. Mo rò pé mo ò ní exhibit lọ́wọ́, mo ò ní kí n fẹ́ padà fún. Ṣé màá tún wá lọ tán padà? Mo dẹ̀ ń lọ. Nítòótọ́ tòótọ́, ìgbà tí màá dé yànà church, mo bá àwọn ọlọ́pàá ń bẹ̀.
Wọ́n sì kó òun mọ́ àwọn ọ̀daràn, wọ́n kó òun wá. Àwọn mọ̀lẹ́bí òun wá ń wá pé kán tiẹ̀ fojú kan òun, wọn ò ró wọn, wọn dá wọn lóhùn. Kódà òun ò láǹfààní àti rí lọ́ọ̀yà òun.
Mo ṣáà wà nù sẹ́ẹ̀. Okay, give me access to call my people. They go just tell me say they are coming. For like 4 days ni mo fi wà nínú cell without Seeing anybody.
seeing anybody. Tó jẹ́ family member yín.
My family member, and I do not have access to call them. So kò dẹ̀ sí nǹkan tí n fẹ́ ṣe. Mo ṣáà wà pé one day ṣá, màá ríyàn tí mo mọ̀ bóyá ní ọ̀tọ̀ abẹ́lé èèyàn.
Kí ló máa ń fà tó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Tí iléeṣẹ́ ọlọ́pàá bá gbọ́ information pé bóyá ìrísí ìpéjọ àwọn èèyàn kan ó mú ìfura dání, ẹni to be proactive láti lè yára kánkán ká lè bá a dẹ́kun ìwà ọ̀daràn kó má bàa ṣẹlẹ̀, òun ni iléeṣẹ́ ọlọ́pàá fi máa ń lọ kó àwọn èèyàn yìí táwọn èèyàn aráàlú máa ń pè wọ́n kórógà. Ọlọ́pàá ò lè dédé kàn lọ bọ́ọ̀sì ibì kan bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn. Á ní nǹkan kan tá a ti gbọ́. Ó dà gbàtẹ́ wá pa wọ́n tán, kí lẹ ti ṣe òkú wọn sí? Wọ́n bá ní àwọn ti sin wọ́n, àwọn sin wọ́n sí inú igbó ńbẹ̀, àwọn sin kan sí inú igbó kan ní Ìjàpárá, àwọn sin kan sí Agbódo, gbogbo ẹ̀ ní under Ìjẹ̀bú igbó yẹn náà ní gbogbo àwọn igbó yìí wà. Ẹ wá mú àwa ọlọ́pàá débẹ̀. POS machine ẹ̀ táwọn gbé yẹn, òun làwọn fi gba ransom táwọn ẹnìkejì tí wọ́n gbé tán jí gbé nínú ilé tán gbé wọnú igbó lọ káwọn tó pa. The same POS machine yẹn náà làwọn tó fi gba owó lọ́wọ́ bàbá Ìfẹ́lájà kó tó di wípé àwọn pa. Lẹ́yìn táwọn gbà àwọn kan sórí POS, àwọn tún gbà àwọn míì ní cash.
Ṣé rí ọlọ́pàá, ó bẹ̀rù wọn tó pọ̀ o. Ọlọ́pàá tó fẹ́ ṣiṣẹ́, wọn ó ṣiṣẹ́ wọn dáadáa. Ọlọ́pàá wọ́n dẹ̀ mọ olè. Ọlọ́pàá wọ́n máa mọ rọ́bà. Ọlọ́pàá wọ́n mọ àwọn criminals. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn nítorí máa jẹ kò jẹ́ wọn gbọ́n o.
Ká tó máa tọ́ka àbùkù sọ́lọ́pàá wípé wọn ò ṣe dáadáa ọ̀ wọn ò ṣe gbọ́kànlé, àwa fúnra wa gẹ́gẹ́ bí aráàlú, dáadáa mélòó láti ṣe? Iléeṣẹ́ ọlọ́pàá àbí anybody ò lẹ́tọ̀ọ́ láti pèèyàn ní ọ̀daràn títí dìgbà tí ilé ẹjọ́ tó bá tó confirm ẹ̀ pé lóòótọ́ ló hùwà ọ̀daràn yẹn. So afurasí òun náà ní ká máa pè wọ́n.
Ilé ẹjọ́ ti tú mi ńlẹ̀ o, mi ń ṣe olè o, kò sólè ràn mí o, àwọn ló rán mi lọ ẹ̀wọ̀n o.
Tó bá ti jẹ mọ́ fóònù àbí laptop, a lẹ́tọ̀ọ́, iléeṣẹ́ ọlọ́pàá ò lẹ́tọ̀ọ́ láti máa tún fóònù èèyàn wò torí wípé wọ́n ń rìnrìn àjò àbí wọ́n wà ní òpópónà. Tó ọlọ́pàá tó bá ń hurú àwọn ìwà yìí tí ẹ sọ yìí, òun fúnra ẹ̀ gan ó ti mọ̀ wípé òun ti ṣe tako àgbékalẹ̀ iṣẹ́ tí òun gbà. So a ní procedure tá a fi ń dì pẹ̀lú wọn, a ní department tó máa ń handle irú àwọn ọlọ́pàá bẹ́ẹ̀. Police is your friend, police is your friend, bá a ṣe ń sọ yẹn, ìtumọ̀ ẹ̀ kò yé ọ̀pọ̀lọpọ̀. Bóyá kí n fi àkókò yìí ṣe àlàyé ẹ̀ fún wa fún àǹfààní àwa tí police is your friend tí ò yé. Ṣé mọ̀ pé ọ̀rẹ́ ó wà nípele nípele?
Bẹ́ẹ̀ni.
Then àwọn àgbàlagbà máa ń sọ wípé ọjọ́ ìpọ́njú Là á mọ̀ rẹ́.
là á mọ̀ rẹ́.
Ìyẹn gangan ni ìtumọ̀ police is your friend tí a máa ń bá àwọn aráàlú sọ.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú Olórí Méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Ẹ fojú inú yàwòrán ẹ̀ kí àwọn ọlọ́pàá tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀ kí wọ́n déédéé pinnu pé àwọn daṣẹ́lẹ̀ lọ́jọ́ kan. Báwo lẹ ṣe rò pé ìlú yìí á rí? Ká má tanra wa jẹ, ohun gbogbo á fọ́jú pọ̀ láàárín 24 hours, wákàtí 24 tí wọ́n bá láwọn ò ní ṣiṣẹ́. Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ ti láǹfààní àti rí oríṣiríṣi àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò nínú èyí tá a ti ráwọn kan tí wọ́n sọ pọ̀npọ̀n náà tójú àwọn rí lágọ̀ọ́ ọlọ́pàá. Ẹ ti wo fídíò ẹnìkan tó lo ọdún 28, 28 years lọ́gbà ẹ̀wọ̀n lórí ẹ̀ṣẹ̀ àìmọ̀dí.
Wọ́n dájọ́ ikú fún mi ni.
Ìdájọ́ ikú lọ́dún wo?
Ní May 10, 1999. Kíní handcuff yẹn, irú sílífàn tó bá ti gbé ẹ, wọ́n á fi lè ṣe ìṣe ẹlẹ́sẹ̀, wọ́n á fi ṣe ẹ lọ́wọ́, wọ́n á kò gbé ẹ, wọ́n á kò fẹ́ pọ̀ ni. Tó bá lo
Báyọ̀ ṣe fún yín nìyẹn.
Bí ẹ ṣe fún mi nìyẹn. Tó bá lo 30 minutes lórí kíní yẹn, gbogbo ẹ̀jẹ̀ tó wà lọ́wọ́ yìí àti sá iwájú bíbà àwa ga ọwọ́ mi ò ká kò dàgòdì ni.
Ẹ rí ti ẹni tí ó lo ọdún 27, 27 years lọ́gbà ẹ̀wọ̀n lórí ẹ̀ṣẹ̀ tí ò mọ nǹkan kan pa ẹ̀. Ẹ sì láǹfààní àti rí àwọn tí wọ́n lo nǹkan tó lé ní oṣù bíi 4 lágọ̀ọ́ ọlọ́pàá kó tó di pé wọ́n tún lo ọdún 9 lọ́gbà ẹ̀wọ̀n kí ilé ẹjọ́ tó dá wọn láre pé wọn ò mọ̀ nípa ohun tí wọ́n jìyà ẹ̀.
Higher court of the land of Nigeria, àwọn ló discharge wa ní acquitted, kò ń ṣàwálà fúnra wa discharge o.
Ìdí nìyí lónìí tí ẹ fi máa láǹfààní láti gbọ́rọ̀ látẹnu iléeṣẹ́ ọlọ́pàá gan fúnra wọn. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo wà pẹ̀lú ọlọ́pàá tí wọ́n wá láti ọ́fíìsì alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní olú iléeṣẹ́ ọlọ́pàá tìpínlẹ̀ Ògùn tí ń bẹ ní Eléwéran nílùú Abẹ́òkúta. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàárọ̀, ẹ kú ilé, ẹ kú ètò náà.
Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ kán lè mọ̀ pé lóòótọ́ ẹ̀yin lẹ wà lórí ètò yìí.
Alright. Orúkọ tèmi ni ASP Olúwọlé Fọláṣadé, tí mo jẹ́ igbákejì alukoro iléeṣẹ́ ọlọ́pàá l'Ógùn State.
Tó, ẹ jẹ́ àkọ́kọ́ ti bí ìbẹ̀rẹ̀. Police is your friend, ọ̀rẹ́ aráàlú lọ́lọ́pàá. Àwọn kan ní scam ni. Yóò wù mí ká bẹ̀rẹ̀ láti bí àwọn àṣeyọrí tí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe. Tó bá jẹ́ pé lóòótọ́ ọ̀rẹ́ aráàlú lẹ jẹ́, ṣé lóòótọ́ ọ̀rẹ́ aráàlú lọ́lọ́pàá?
Ẹ ṣé gan ni fún ìbéèrè yẹn. Police is your friend, police is your friend, bá a ṣe ń sọ yẹn, ìtumọ̀ ẹ̀ kò yé ọ̀pọ̀lọpọ̀. Bóyá kí n fi àkókò yìí ṣe àlàyé ẹ̀ fún wa fún àǹfààní àwa tí police is your friend tí ò yé. Ṣé mọ̀ pé ọ̀rẹ́ ó wà nípele nípele?
Bẹ́ẹ̀ni.
Then àwọn àgbàlagbà máa ń sọ wípé ọjọ́ ìpọ́njú Làámọ̀ rẹ̀.
làámọ̀ rẹ̀.
Ìyẹn gangan ni ìtumọ̀ police is your friend tí a máa ń bá àwọn aráàlú sọ. Ẹ máa rí i pé tí olè bá ń jà níbì kan tó rọ̀ dìbò lọ yá mi, tó bá máa ní kán pé èèyàn kan, ta lè mọ̀ tó máa kọ́kọ́ dárúkọ pé kán pè?
Ọlọ́pàá ni.
Call the police.
Bẹ́ẹ̀ni.
Tí iná bá ń jó níbì kan, ọlọ́pàá náà máa pè. Accident bá ṣẹlẹ̀ níbì kan, ọlọ́pàá náà máa pè. Ìyẹn ni mo fi sọ fún wa wípé police is your friend tá à ń sọ fún ọ, kó tó yí pé ó di dandan pa gbọ́dọ̀ máa jọ tọwọ́ bọ àwo kan náà, àjọ ń jẹun, àjọ ń mu. Irú ọ̀rẹ́ yẹn kọ́ ni nǹkan tí à ń bá wa sọ. Tá à ń bá wa sọ ni wípé nígbà ìpọ́njú, a wà níbẹ̀ fún yín gẹ́gẹ́ bí iṣẹ́ tá a gbé dání tó ní ṣe pẹ̀lú dídáàbòbò ẹ̀mí àti dúkìá ará ìlú. Ìtumọ̀ police is your friend nìyẹn.
Gẹ́gẹ́ bí ẹ ṣe wá jẹ́ ọ̀rẹ́ aráàlú, ọ̀nà wo lẹ ti gbà ń láǹfààní tẹ́ ti gbà ń yanjú ìṣòro aráàlú?
Ẹ ṣeun. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, pẹ̀lú àfọwọ́sowọ́pọ̀ àwa àti àwọn ará ìlú náà, La máa ń rí àwọn àṣeyọrí ọlọ́kan-ò-jọ̀kan la máa ń rí ṣe ní iléeṣẹ́ ọlọ́pàá, pàápàá jùlọ ní Ogun State, èyí tí CP Alámùtó Abíọ́dún Mustapha PSC tí wọ́n ń ṣe àkóso lé lórí. Lára àwọn àṣeyọrí tí iléeṣẹ́ ọlọ́pàá ti máa ń ṣe sẹ́yìn, òun ló máa ń wá nípasẹ̀ ìtanilólobó, tá à ń pè ní information gathering. Gbogbo wa la mọ̀ wípé kò ṣeé ṣe kọ́lọ́pàá wà níbi gbogbo nígbà gbogbo. Iye àwa èèyàn tá a jẹ́ aráàlú, tá a bá ní ká pín iye ọlọ́pàá tó wà ní ìlú kọ̀ọ̀kan sí i, máa rí pé kò lè dé ibì kankan. Ṣùgbọ́n nípasẹ̀ ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú láàrin àwa àti àwọn ará ìlú, a máa rí wípé tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ níbì kan, lórí Police is Your Friend ní èyí náà, wọ́n bá ti pè wá nílé iṣẹ́ wa, nǹkan báyìí o la kófìrí ẹ̀ o, tó jẹ́ wípé a fura sí pé ó ṣeé ṣe kó da omi àlàáfíà ìlú láàmú, àbí kó jẹ́ wípé ó ṣeé ṣe kí ó fa ìjàmbá fún ẹ̀mí àbí dúkìá aráàlú, tó bá ti fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí, òun la máa rí wípé iléeṣẹ́ ọlọ́pàá máa gbégbèsè láti wò kí ni nǹkan tá a lè ṣe láti dáwọ́ irú nǹkan bẹ́yẹn dúró. Nípa irú àwọn ìpè bẹ́yẹn tá à ń pè ní information, òun la ti rọ́wọ́ tó àwọn adigunjalè rí, a ti rọ́wọ́ tó àwọn ajínigbé rí, a ti rọ́wọ́ tó àwọn lọ́kọláya tí wọn ò gbọ́ra wọn yé, tó jẹ́ pé gbàásgbòs ni àwọn yàn láàyò, ní tó jẹ́ pé tó bá continue, ìyẹn náà ó lè mú ẹ̀mí lọ. A ti rí lára àwọn aládùúgbò tí wọ́n ń bá wọn irú àwọn èèyàn bẹ́yẹn gbé, tí wọ́n máa ti pè wá, nǹkan báyìí la kófìrí pé ó ń ṣẹlẹ̀ o, ẹ wá bá wọn dá sí i, kó má bàa lura wọn pa sí ara wọn lọ́rùn ní àdúgbò. So but ní kòpẹ́kòpẹ́ yìí, iléeṣẹ́ ọlọ́pàá, pàápàá jùlọ lọ́sẹ̀ tó kọjá, a rí pé iléeṣẹ́ ọlọ́pàá ṣe àfihàn àwọn òkú àwọn ajínigbé kan ní èyí tó jẹ́ wípé nípa iṣẹ́ láabi tí àwọn yàn láàyò ni wọ́n fi lọ jí àwọn ẹnìkan gbé, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè fún òbítíbitì owó lọ́wọ́ àwọn tí ó ní àwọn ẹbí àwọn ẹni wọ̀nyí. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní Ìkẹ́nnẹ́. CP wa, Commissioner of Police Alámùtó Abíọ́dún, wọ́n fi iṣẹ́ yẹn lé àwọn tí wọ́n jẹ́ squad yẹn gbọ̀ngàn, àwọn section tó máa ń handle irú àwọn ìpèníjà bẹ́ẹ̀ yẹn, wọ́n fi lé wọn lọ́wọ́, ìyẹn anti-kidnapping unit. Wọ́n dẹ̀ mú iṣẹ́ yẹn ṣe gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ, débi wípé níbi tí wọ́n ti ń tọpasẹ̀ àwọn ajínigbé yìí lọ láti lè rí pé kán dóòlà àwọn tí wọ́n jí gbé tó wà lákàtà wọn, bí àwọn yẹn ṣe kófìrí pé àwọn ọlọ́pàá dé, ṣe náà ṣíná bolẹ̀. Ìgbà tó dẹ̀ ti di pé àwọn ti ṣíná bolẹ̀ yẹn, next thing náà ni kí ọlọ́pàá náà kan dá a padà fún wọn. So níbi tí wọ́n ti jọ ń yin ìbọn, ó jẹ́ ló fi jẹ́ wípé ìbọn tọlọ́pàá ó borí títa àwọn ajínigbé wọ̀nyí, débi pé ìbọn bá méjì nínú wọn, tí a dẹ̀ ṣe fi àfiṣẹ́ àfihàn wọn ní olú iléeṣẹ́ ọlọ́pàá wa ní Eléwéẹran, pẹ̀lú gbogbo àwọn oríṣiríṣi ìbọn tá a bá lọ́wọ́ wọn, àwọn ìbọn tuntun tuntun oríṣi márùn-ún ló la bá lọ́wọ́ wọn, pẹ̀lú àwọn ọta ìbọn tó lé ní 100 la bá lọ́wọ́ àwọn ajínigbé wọ̀nyí. Tilẹ̀ jẹ́ pé àwọn yòókù wọn tó fara gbọ́ta àwọn yẹn láǹfààní àti sá lọ, ṣùgbọ́n wọ́n sún ọjọ́ ìjìyà tiwọn, wọ́n sún síwájú nítorí pé ọwọ́ sì máa bá wọn. Ní ìtó tún fara pẹ́ irú eléyìí náà ní ti àwọn ajínigbé, ìkan tún ṣẹlẹ̀ ní, ìyẹn tiẹ̀ ti ṣẹlẹ̀ ní bí látọdún tó kọjá, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ń lọ lórí àti rọ́wọ́ tó àwọn oníṣẹ́ láabi wọ̀nyí. Ó ṣẹlẹ̀ wípé àwọn gáǹgì wọn tó bíi méje ní gáǹgì wọn. Ohun táwọn máa ń ṣe ni pé wọ́n ń jínigbé, wọ́n ń digunjalè, wọ́n tún ń pààyàn. So ní Ìjẹ̀bú Igbó, ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ kọ́kọ́ ṣẹlẹ̀ ní July. Wọ́n ká arákùnrin kan mọ́ inú ilé ẹ̀, wọ́n gba owó lọ́wọ́ ẹ̀, wọ́n kó ní ẹrù, wọ́n tún gba POS machine tó fi ń ṣiṣẹ́, wọ́n gbà yẹn náà. Lẹ́yìn tó wọ́n á kó gbogbo nǹkan wọ̀nyí tán, ohun tó bani lọ́kàn jẹ́ jù ni pé wọ́n tún pa á sínú ilé ẹ̀.
Má ṣe.
Wọ́n wá ṣe yẹn, wọ́n sá lọ, ọwọ́ ò tètè tó wọn. Ẹ mọ̀ pé àwọn á ti rò wípé àwọn ti mú jẹ. Ó tún mú wọn Tó jẹ́ pé nígbà tó di inú oṣù kọkànlá ọdún tó kọjá náà, wọ́n tún lọ ká arákùnrin míì mọ́ inú ilé, the same Ìjẹ̀bú Igbó yẹn náà ni. Wọ́n tún ká yẹn náà mọ́ inú ilé ẹ̀, wọn ò pa yẹn tiẹ̀, níṣẹ́ ni wọ́n kàn palẹ̀ ẹ̀ mọ́, wọ́n jí gbé.
Wọ́n jí gbé.
Wọ́n bá gbé wọnú igbó lọ. Inú igbó ibi tí wọ́n gbé lọ yẹn, wọ́n á lọ gbé jókòó níbì kan náà, wá ṣe fídíò bọ́n ṣe ń fìyà jẹ, tó ń yìnbọn sókè, torí wọ́n níbọn lọ́wọ́, wọ́n yìnbọn sókè, tó ń fìyà jẹ ni. Wọ́n ṣe fídíò gbogbo ẹ̀, wọ́n wá fi ránṣẹ́ sí àwọn ẹbí arákùnrin yẹn. A lè mọ̀ wípé kò sẹ́ni tó máa jẹ́ tó máa rí mọ̀lẹ́bí ẹ̀ nírú ipò bẹ́ẹ̀ yẹn tára ò ní tàyàn.
Nínú ewu.
Ara èèyàn máa kọ̀ ọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó fi wá jẹ́ wípé gbogbo eré wọ́n bẹ̀rẹ̀ sí ní sáyẹn àwọn ẹbí arákùnrin láti lè rí pé kán lè dóòlà èèyàn wọn kúrò ní àkàtà àwọn ajínigbé wọ̀nyí. Wọ́n béèrè owó, wọ́n ní kán lọ gbówó wá. Àwọn yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sáré sọ́tún, sáré sósì láti rí pé káwọn wá owó yẹn. Ṣùgbọ́n ohun tó tún wá bani lọ́kàn jẹ́ ni wípé lẹ́yìn tí wọ́n gbé owó yìí dé ibi tí wọ́n júwe fún wọn pé kán gbówó wá, wọ́n gbówó wá, wọ́n gbé fún wọn. Lẹ́yìn tí wọ́n wá gba owó tán, tún ṣẹ̀ wá ṣekú pa arákùnrin yẹn.
Mà ṣe o.
Ìyẹn di méjì. This same gang, àwọn ikọ̀ kan náà yìí, nígbà tó tún di ọjọ́ tó gbẹ̀yìn nínú ọdún tó kọjá, bá tún lọ ṣe bó ṣe ń ṣe pẹ̀lú bàbá àgbàlagbà kan, about 71 years old.
71 years old.
Lóko ẹ̀ olóko ni bàbá ní bàbá yìí wà tí wọ́n ti lọ jí wọn gbé. Wọ́n jí bàbá gbé, wọ́n tún ṣe fídíò bọ́n ṣe máa ń ṣe, wọ́n tún fi ránṣẹ́ sáwọn fámìlì bàbá. Wọ́n bá tún bẹ̀rẹ̀ sí ní béèrè owó. Àwọn yẹn náà bá bẹ̀rẹ̀ sí ní sá kiri láti rí pé káwọn rí owó, káwọn lè gba bàbá sílẹ̀ kúrò lákàtà bíi tí wọ́n há wọn mọ́. Lẹ́yìn òrẹ́yìn tán gbówó lọ fún wọn, wọ́n tún mú bàbá yìí, wọ́n tún pa á. Meanwhile, iléeṣẹ́ ọlọ́pàá, báwọn ẹ̀sùn yìí ṣe ń wá, ó là ń ṣe iṣẹ́ abẹ́nú, à ń ṣiṣẹ́ ìwádìí lábẹ́nú láti lè rí bá a ṣe máa rọ́wọ́ tó àwọn tó ń ṣiṣẹ́ kíṣẹ́ yìí. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa ṣe nínú oṣù tó kọjá yìí, nínú oṣù kẹfà, oníṣẹ́ ìwádìí wá lead sí àwọn ọkùnrin géńdé méjì kan níjẹ̀bú-Igbó yẹn náà bí tí wọ́n farasin sí. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá máa rọ́wọ́ tó wọn, tá a mú wọn dé àgọ́ wa, bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọ́n kọ́kọ́ sẹ́ ẹ̀mọ̀ ọ̀daràn ò ní kọ́kọ́ yọ̀ǹda pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn ṣá, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo bó ṣe rìnrìn àjò, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ fún wa. Ní wọ́n ti ṣàlàyé fún wa gbogbo bó ṣe ṣe tàkọ́kọ́ tán pa POS machine ẹ̀ táwọn gbé yẹn, òun làwọn fi gba ransom táwọn ẹnìkejì tí wọ́n gbé tán jí gbé nínú ilé tán gbé wọnú igbó lọ káwọn tó pa. The same POS machine yẹn náà làwọn tó fi gba owó lọ́wọ́ bàbá Ìfẹ́lájà kó tó di wípé àwọn pa. Lẹ́yìn táwọn gbà àwọn kan sórí POS, àwọn tún gbà àwọn míì ní cash. Kì í ṣe ẹ̀kan ṣoṣo. Wọ́n bá gbówó lọ, wọ́n tún lè ní àwọn tún lè ní kò tó, wọ́n tún lọ wáyé kan sí wa. Wọ́n ṣáà da àwọn ẹbí yìí láàmú débi wípé igun rẹ̀ yìí ṣá, wọ́n pa àwọn ẹni. Ó dà gbàtẹ́ wá pa wọ́n tán, kí lẹ ti ṣe òkú wọn sí? Wọ́n bá ní àwọn ti sin wọ́n, àwọn sin wọ́n sí inú igbó ńbẹ̀, àwọn sì kan sí inú igbó kan ní Ìjàpárá, àwọn sì kan sí Agbódo, gbogbo ẹ̀ ní under Ìjẹ̀bú Igbó yẹn náà ní gbogbo àwọn igbó yìí wà. Ẹ wá mú àwa ọlọ́pàá débẹ̀. Even commissioner of police fúnra wọn, àwọn ni wọ́n léwájú ikọ̀ tí ó lọ sí àwọn ibi tí wọ́n sin àwọn arákùnrin méjèèjì tí wọ́n ti sin yìí sí. Ìyẹn la lọ níjọ́ Saturday tó kọjá yìí níjẹ̀bú Igbó láti lọ rí ibi tí wọ́n sin wọ́n sí. Nítòótọ́, wọ́n dẹ̀ mú wa débẹ̀, wọ́n dẹ̀ fi ibi tí wọ́n sin wọ́n sí, àwọn dẹ̀ wọ́n wù torí àwọn ẹbí àwọn ẹni wọ̀nyí wọ́n fẹ́ rí òkú èèyàn wọn, kọ́ tẹ̀lé ríbi sí wọn, kọ́ wọ́n dẹ̀ mọ́kàn kúrò, kó mọ̀ wípé bó ṣe jẹ́ nìyẹn. So wọ́n wú wọn jáde, wọ́n dẹ̀ rí àwọn òkú wọ̀nyẹn, wọ́n rí wọn. Tẹ̀lé pé ó ti ń bàjẹ́ mọ̀ pé ọjọ́ ti lọ díẹ̀ lórí wọn nínú ilẹ̀. Wọ́n ṣàrí àwọn ibi tán lè rí kó ọkọ̀, àwọn ẹbí wọn dẹ̀ tẹ́wọ́ gbà wọ́n láti rí pé kán lọ sin wọ́n. Àwọn ọ̀daràn méjèèjì wọ́n wà pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bọ́lẹ̀ ṣe sọ fún wa wípé àwọn pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ, àwọn tó kù wọn náà, iṣẹ́ ìwádìí ṣì ń lọ láti lè rí bá a ṣe máa rí ọwọ́ tó wọn, torí wípé ìwà tí wọ́n hù ó jẹ́ ìwà ọ̀dájú Ìwà ìkà, gbogbo ìwà búburú ilé ayé òun ló la bá ní ọwọ́ àwọn aráabí. Èyí tó wá tún á yanilẹ́nu níbẹ̀ ni wípé nígbà tá a máa bi wọ́n pé ó dáa, owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn ẹbí àwọn ẹni wọ̀nyí kó tó di pé ẹ pa wọ́n, báwo lẹ ṣe pín? Ìkan nínú wọn bá dáhùn ló ní wọ́n fóun ní 150,000. Ìkejì ní tó ń pín òun ní 300,000. Torí ìyẹn lẹ fi ṣekú pa odidi èèyàn.
Má ṣe o.
Nǹkan míì tún wá kún ọ̀rọ̀ wọn tó tún kún yẹn ni wípé àwọn ẹni wọ̀nyí, ìkan nínú wọn ó ń bá bàbá yìí ṣiṣẹ́ lóko. Ìyẹn ni wípé kòkòrò tó ń jẹ ẹ̀fọ́ Ló wà.
ara ẹ̀fọ́ ló wà.
Wọ́n mọ bàbá yìí, wọ́n mọ̀ wọ́n dáadáa. Àwọn fúnra wọn náà ṣe bàbá yìí fún àwọn gáǹgì wọn tó kù pé táwọn bá gbé bàbá yìí ńkọ́, àwọn máa rí owó gidi gbà lọ́wọ́ àwọn ọmọ wọn, lọ́wọ́ àwọn fámìlì wọn.
Má ṣe o.
Ẹni wípé kí Ọlọ́run kó máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni A ò ṣọ́.
tá ò ṣọ́.
Lára àwọn àṣeyọrí tí iléeṣẹ́ ọlọ́pàá tún ṣe, a rọ́wọ́ tó arákùnrin kan, èyí náà tún ní í ṣe pẹ̀lú ìpànìyàn, torí wípé ó ti jẹ́ pé iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ìyẹn, torí bàbá yẹn ò tí ì gbà wípé òun lòún ṣe ikú pa bàbá yìí. Ṣùgbọ́n àwọn àgbàlagbà ló jọ gàtè, kò jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì tìrù. Bàbá tí ó wà pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá yìí, òun àti olóògbé yìí, wọ́n ti jọ ní gbólóhùn asọ̀ ní àárọ̀, wọ́n jọ ní gbọ́nmi sí omi ò tó níbi tí wọ́n ti jọ ń tàhùn síra wọn. Eléyìí ti lérí fún olóògbé pé òun á jẹ́wọ́ bóun ṣe jẹ́ fún ẹ, òun á, I will show you, òun á máa fi hàn ẹ́ bí mo ṣe jẹ́. Ṣé mọ̀ pé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó lóyún.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ti ṣe gbogbo yẹn darí, kálukú ti lọ nílò ẹ̀. Ọmọ bàbá yìí, wọ́n fi bàbá ẹ̀ sílẹ̀ sílé, ó lọ síbi iṣẹ́. Nígbà tó máa dé láti ibi iṣẹ́ nírọ̀lẹ́, ó bá bàbá yìí nínú àgbàrá ẹ̀jẹ̀ tó ti kú.
Tẹ́nìkan sì ti lérí.
Ẹ jọ̀ọ́, ta la máa kọ́kọ́ nawọ́ tó?
Ẹni tó ti lérí ni.
Ẹni tó lérí mọ́ yẹn ni. So ló fi jẹ́ wípé bàbá yìí ni ó wà pẹ̀lú wa nílé iṣẹ́ wa báyìí lọ́wọ́lọ́wọ́ tí à ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò. Tá a dẹ̀ ń ṣe gbogbo àwọn iṣẹ́ ìwádìí tó tún lẹ́tọ̀ọ́ fún wa láti ṣe, ká lè mọ ibi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ wá, ká lè mọ̀ bóyá lóòótọ́ ni ìlérí tí bàbá yìí lérí mọ́ arákùnrin tó ti dolóògbé òun ni ó múṣẹ ni o, àbí sábàbí ni. Ẹ̀wọ̀n nígbà míì ẹlòmíì kàn lè sọ̀rọ̀, ẹlòmíì kàn lè lérí kó ní màá jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fẹ́, tó dẹ̀ jẹ́ pé kò mean ẹ̀.
Bẹ́ẹ̀ni, tí ò tiẹ̀ jẹ́ nǹkan kan, tí ò lè ṣe nǹkan kan.
Tí ò dẹ̀ jẹ́ Ẹ ṣeun. Tí ò mean ẹ̀ rárá, ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ ká ṣe sábàbí orí ibú. Irú eléyìí tó ṣẹlẹ̀ yìí ń sìn, àfi kí bàbá yìí kó máa bẹ Ọlọ́run. Tó bá jẹ́ wípé kò bá lọ́wọ́ sí ọ̀rọ̀ yẹn ní tòótọ́, tí ò bá lọ́wọ́ sí kú bàbá yẹn, iṣẹ́ ìwádìí àfihàn pọ̀ wá jẹ́ wípé mò ń bọ̀ òfin, torí òfin là ń sọ̀rọ̀ yìí nísìn, ó lè má yà ní kíákíá. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bàbá yẹn ti wà pẹ̀lú wa nílé iṣẹ́ wa tí a dẹ̀ ń ṣe iṣẹ́ ìwádìí lọ́wọ́. Nígbà tó bá yá, tá a bá mọ, tá a bá rí àwọn nǹkan tá a nílò gẹ́gẹ́ bí ẹ̀rí tó máa fẹsẹ̀ múlẹ̀ fún wa pé ibi tí ikú bàbá yìí ti wá rè, a máa mọ̀ bá ṣe máa charge bàbá yẹn sí ilé ẹjọ́.
Ilé ẹjọ́. Àwọn èèyàn máa ń fẹnu kún iléeṣẹ́ ọlọ́pàá wípé wọ́n máa ń ṣe ohun tó lòdì sí òfin nípa títì àwọn mọ́lé fún sáà pípẹ́. Ẹlòmíà ní ọjọ́ kẹrin rèé tó ń ti wà police station tán ti mọ́ sẹ́ẹ̀lì, ẹlòmíà lọ́sẹ̀ kan, olóṣù kan, olóṣù 3, olóṣù 5. Kí ni tí báwo ló ṣe yẹ kí ó máa lọ gan tó bá dọ̀rọ̀ pé a rí àfúrásì kan?
Ẹ ṣeun. Àwọn ìwà ọ̀daràn ó wà nípele nípele. À ń pa àwọn kan ní simple offence. Àwọn kan wà tó jẹ́ capital offences. Kí n má go into that details. Ó wà nípele nípele ṣá. Tó bá jẹ́ wípé ẹ̀sùn tí àbí ọ̀ràn tí èèyàn dá, tó bá jẹ́ wípé lára category àwọn simple offence yẹn báyìí, ibẹ̀ ni ó ti jẹ́ wípé àtìmọ́lé ò gbọ́dọ̀ ju 24 hours lọ. Tá bá ti rí ẹni bẹ́ẹ̀ mọ́lé láti fọ̀rọ̀ wá lẹ́nu wò àbí láti gbé àwọn ìgbésẹ̀ iṣẹ́ ìwádìí kan àbó mìíràn tá a nílò láàrin 24 hours, a gbọ́dọ̀ lè fún ẹni yẹn ní bail. Bail yẹn kò túmọ̀ sí wípé kò sọ̀rọ̀ mọ́ o. Ìtumọ̀ bail ni wípé tá a bá rí onídùúró tó lè gbọ́wọ́ ẹ̀ nídùúró pé ó yá, máa mú un lọ, Mú padà wá níjọ́ báyìí fún ìtẹ̀síwájú ẹjọ́ tí ó wà ní ọrùn ẹ̀, a máa yọ̀ǹda ẹ̀ fún ẹni nípa release on bail. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ara àwọn ìwà ọ̀daràn tó bọ́ sí capital offence ni, àwọn bíi ìjínigbé, ìpànìyàn, àwọn capital offences àbí ìdigunjalè, capital offence làwọn wọ̀nyẹn. Àwọn yẹn sí lọ́ndà àwọn irú àwọn offence tá a máa ní a gbọ́dọ̀ tìyàn mọ́lé ju 24 hours lọ, torí pé iṣẹ́ ìwádìí irú àwọn offence bẹ́yẹn ó lè lọ fún ọjọ́ gbọọrọ. Ókè, fún àpẹẹrẹ, irú èyí tí mo sọ síwájú yìí, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ láti June last year, òun la ṣẹ̀ṣẹ̀ rí breakthrough ẹ̀ ní June ọdún yìí.
ọdún tó kọjá,
Ká wá máa ní 24 hours ó ní àtìmọ́lé gbọ́dọ̀ mọ nírú àwọn offences bẹ́yẹn, kò lè ṣeé ṣe. So ó depend lórí irú category of offence. Tí iṣẹ́ ìwádìí bá ṣì ń lọ, tá a ti rọ́wọ́ tó afurasí àbẹ́ni tí wọ́n fẹ̀sùn kàn, tí iṣẹ́ ìwádìí bá ṣì ń lọ, tá a bá ti get breakthrough lórí ẹ̀, tá a dẹ̀ rí wípé tá a bá release ẹni yìí on bail, ó lè ba iṣẹ́ ìwádìí wa jẹ́, a ò lè release ẹ̀. Ó ní ìgbésẹ̀ tá a tún máa ń gbé pẹ̀lú ilé ẹjọ́ tá a máa fi gba warrant fún wa láti lè jẹ́ kí ẹni kó ṣì wà ní abẹ́ àtìmọ́lé ọlọ́pàá títí iṣẹ́ ìwádìí tó fi máa máa tẹ̀síwájú. So ó ní í ṣe pẹ̀lú irú offence tí ẹni yẹn tó commit.
Àwọn tí wọ́n mòfin ṣàlàyé pé kì í ṣe tó dáa kí wọ́n máa fìyà jẹ afurasí lọ́nà tí ó tọ́, ìyà jẹ jù fún afurasí. Lára àwọn kan tí a ti ní ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú wọn rí tí wọ́n jìyà ìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n ń ṣàlàyé fún wa ohun tí ojú wọn rí lákòlò ọlọ́pàá. Wọ́n ń pe kinní kan ní hanging, pé wọ́n máa de àwọn mókè.
Wọ́n chain ọwọ́ mi sẹ́yìn, wọ́n fi handcuff sọ́wọ́ mi sẹ́yìn báyìí. Wọ́n fi sẹ́sẹ̀ mi.
Ok, sẹ́yìn.
Mo ti wà báyìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mú handcuff mi. Wọ́n wá fi kọ́ tọwọ́ mi àti tẹsẹ̀.
Ok, wọ́n á tún so ẹsẹ̀ àtọwọ́ papọ̀.
Wọ́n ti handcuff ọwọ́ mi sẹ́yìn, wọ́n ti handcuff ẹsẹ̀ Wọ́n wá fi handcuff mi sí ètò fi sẹ́sẹ̀ mi àti tó wà lọ́wọ́ mi.
ẹsẹ̀ náà sẹ́yìn. Wọ́n fi kọ́ ẹ.
Wọ́n wá gbé mi sórí hanging. Bàbá, mo sọ nǹkan tí mo mọ̀.
Dèmi bí ẹni dẹni léyà níjọ́ yẹn lọ́hùn ni.
Wọ́n di ọwọ́ yín.
Wọ́n di ọwọ́ mi sẹ́yìn báyìí. Wọ́n di fi okùn di ọwọ́ mi, wọ́n wá fi irin kan, wọ́n fi kọ́ mi ní àárín bí ọwọ́ mi báyìí, wọ́n wá gbé mi sí eré hanger.
Wọ́n dé sẹ́yìn, wọ́n wá tirin bọ ọwọ́ yín.
Wọ́n wá tirin bọ ọwọ́ mi, wọ́n wá gbé mi sí orí tébù kan, orí àga yẹn ga báyìí, wọ́n wá gbé mi síbẹ̀. Ìjọ tá à ń sọ yìí, ìyá ìyá níjọ́ yìí bá ti jáde láyé.
Wọ́n ṣe mú mi lọ sí tíátà ni à ń pè bẹ́ẹ̀ ní tíátà.
Kí ni wọ́n máa ń ṣe ní tíátà? Wọ́n sọ operation bẹ́ẹ̀.
Ẹ ṣe olóòtú.
Ṣe hospital ni.
Tíátà yẹn ni ibi tó ti ń tọ́ṣọ̀ àwọn èèyàn.
Tó ti máa ń fìyà jẹ àwọn
Bẹ́ẹ̀ ni sà, ibi tó ti tọ́ṣọ̀ mi nìyẹn. Wọ́n lù mí débi pé gbé mi sórí korodóhùn, fi handcuff sí mi lọ́wọ́ àtẹsẹ̀. So màá wà ní agbede méjì. So ẹ̀bẹ̀ sí ń lù mí nìyẹn. Ìgbà tí wọ́n máa padà wá bá mi bí tíátà yẹn, bí kan náà DPO yẹn tó jẹ́ IPO mi, bó ṣe yìnbọn fún mi lẹ́sẹ̀ nìyẹn.
Ojú ọ̀tá àbọ̀ yẹn rẹ̀.
Ó ní òun ọ̀tá àbọ̀ yẹn ṣòro lẹ́sẹ̀ mi bí o.
Ó yọ jáde lórí kejì.
Bẹ́ẹ̀ ni.
4 weeks, kí ló ń ṣẹlẹ̀ tẹ́ ẹ kàn ń gbé mi báyìí? Ṣé láì bí n ṣe wà para yẹn lèmi ń para lẹ́gbọ́n mi ṣe wà ń lahùn fún mi pé ah, ó dàbò mọ nǹkan tó ń náà ṣe. Mo ní kí ló ní mo ṣe, wọ́n ní pé a fẹ́ pa G.O. Olúkọ̀yà. Mo ní èmi.
Mú mi sínú guard room, mo wà ń bẹ̀ fún 30 days.
Sẹ́ẹ̀lì ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni.
Na àwọn gan jẹ àwọn níyà. Wọ́n sọ débi ìkan tí ẹ̀ sọ débi pé ọlọ́pàá yìnbọn lu òun ní ẹsẹ̀, tí ó jẹ́ wípé ìyà yìí jẹun púpọ̀ jù. Nígbẹ̀yìngbẹ̀yìn gbà tó ń délé ẹjọ́ ló wá farahàn wípé òun ò jẹ̀bi ẹ̀sùn. Ilé ẹjọ́ wá dá sílẹ̀ kó máa lọ lálàáfíà, àti láǹfààní àti gba àwọn òwe ilé ẹjọ́ náà láti fìdí ẹ̀ múlẹ̀ pé ṣé bẹ́ẹ̀ lórí lóòótọ́. Ṣé òfin fàyè gba iléeṣẹ́ ọlọ́pàá láti jẹ afurasí níyà débi yíyìnbọn tàbí ṣíṣá lọ́gbẹ́?
Nípa àgbékalẹ̀ iṣẹ́ ọlọ́pàá, ó ní àwọn àkókò tá a lè yìnbọn, ó dẹ̀ ní àwọn àkókò tá a gbọ́dọ̀ yìnbọn. Nínú training wọ́n ti fi gbogbo àwọn ẹ̀kọ́ yìí wọ́n ti fi kọ́ wa. Ìyẹn ni wípé À ń pè ní Force Order 237. Lábẹ́ Force Order 237 yẹn, ibẹ̀ ni àwọn conditions tí ó warrant, tó permit wa láti ṣínà ìbọn tí à ń gbé lẹ́nu iṣẹ́. Lára ẹ̀ ní nígbà tí ẹ̀mí èèyàn bá wà nínú ewu tí kò dẹ̀ sí ọ̀nà míì téèyàn fi lè dóòlà ẹ̀mí ara ẹ̀ kúrò lọ́wọ́ ewu yẹn, èèyàn lè, gẹ́gẹ́ bí ọlọ́pàá, ó lè yìnbọn. Ìmíì ni tí ẹ̀mí ẹlòmíì bá wà nínú ewu tí kò dẹ̀ sí ọ̀nà míì tó lè fi gba ẹni yẹn kúrò nínú ewu yẹn mọ́, ó lè yìnbọn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn ni wípé nípa iṣẹ́ ìwádìí, pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ níbì kan, à ń ṣèwádìí, tí ò bá fall under àwọn conditions tí mo mention àtàwọn míì tó tún wà pẹ̀lú ẹ̀, a lè dédé yìnbọn. Kọ́lọ́pàá tó yìnbọn, ó gbọ́dọ̀ mọ̀ wípé òun ti wà permitted under Force Order 237. Tá bá wá ní àwọn kan ń sọ pé bóyá wọ́n fìyà jẹ àwọn ní àtìmọ́lé, bóyá wọ́n nà wọ́n àbí wọ́n ṣe kinní kan, òfin kòrò ojú sí eléyìí. Kò ń ṣe ìwà tí òfin fara mọ́. Tá a bá mú ọ̀daràn, afurasí, torí wọ́n ti ní ká má máa pè wọ́n lọ́daràn mọ́. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá àbí anybody ò lẹ́tọ̀ọ́ láti pèèyàn ní ọ̀daràn títí dìgbà tí ilé ẹjọ́ tó bá tó confirm ẹ̀ pé lóòótọ́ ló hùwà ọ̀daràn yẹn. So afurasí òun náà ní ká máa pè wọ́n. Tí iléeṣẹ́ ọlọ́pàá bá mú afurasí kan lórí ẹ̀sùn kan àbó mìíràn, ìwádìí la máa ṣe. Ǹjẹ́ ó ṣe ẹ̀ṣẹ̀ yìí lóòótọ́? Kí ni àwọn nǹkan tí a rí gẹ́gẹ́ bí ẹ̀rí tá lè fi gbé ẹ̀sùn yìí lẹ́sẹ̀ láti lè jẹ́ kí a kó lọ sí ilé ẹjọ́? Àwọn wo ni ọ̀rọ̀ yìí ṣojú wọn? Àbí àwọn wo ló fetí kọ́ nípa bí ìkànnì bó ṣe ṣẹlẹ̀? Fún àpẹẹrẹ, irú àwọn tí mo ní wọ́n lérí mọ́ra wọn yìí, àwọn kan ti gbọ́ nígbà tí bàbá kejì yẹn tó ń lérí mọ́ olóògbé pé òun á jẹ́wọ́ bóun ṣe jẹ́ fún un. Irú ìyẹn, ẹlẹ́rìí ni wọ́n. Gbogbo irú àwọn bẹ́ẹ̀ yẹn, òun ló máa ń ran iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ nínú iṣẹ́ ìwádìí. Kò dìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ ń nàyàn, tá a bá ṣẹ̀ṣẹ̀ ń yìnbọn, tí ò bá ti ń ṣe wípé àkókò tí ó léwu, tó jẹ́ wípé ẹ̀mí èèyàn kan àbó mìíràn wà nínú ewu tí a dẹ̀ ní other means láti lè dóòlà ẹ̀mí ẹni yẹn, a ò lẹ́tọ̀ọ́ láti yìnbọn. Then nípa àwọn tó ní àwọn máa ń pẹ́ ní àtìmọ́lé.
Àgọ́ ọlọ́pàá, bẹ́ẹ̀ ni.
Mo ti ṣàlàyé yẹn náà síwájú pé ó ní í ṣe pẹ̀lú irú offence náà commit. A lè ti lọ obtain warrant láti court pé iṣẹ́ ìwádìí ẹni yìí o, ó sì ń tẹ̀síwájú. A dẹ̀ rí wípé tá a bá fi í lẹ̀, ó máa ba iṣẹ́ ìwádìí tá à ń ṣe, ó máa bà á jẹ́. So ìyẹn náà wà bẹ́ẹ̀. Ìgbà míì kẹ̀ní, ó lè má jẹ́ látọwọ́ ọlọ́pàá. Ṣe mọ̀ pé ètò ìdájọ́ ó lọ nípele kan sí òmíràn ni. Tí àwa bá ṣe ìwádìí tá à ń ṣe, tá a bá ti rí àwọn ẹ̀rí tá a lè rí kó jọ, tá a ti kó jọ, the next step fún wa ni láti fi irú ẹni bẹ́ẹ̀ fojú ẹ̀ ba ilé ẹjọ́. Tá a bá wá mú délé ẹjọ́, wọ́n á ka ẹ̀sùn tá a fi kàn, wọ́n á kà á fún afurasí yẹn. Wọ́n á bi léèrè pé ṣé ó jẹ̀bi àbí ò jẹ̀bi. So òun ló máa dá ilé ẹjọ́ lóhùn bóyá òun jẹ̀bi àbó òun ò jẹ̀bi. Ó wá ti wá kù sọ́wọ́ ilé ẹjọ́ ní àkókò yẹn, kò sí ní ìkápá ọlọ́pàá mọ́ láti ní pé bóyá wọ́n yọ̀ǹda ẹ̀ ní bail àbí kinní kan. Ó kù sọ́wọ́ ilé ẹjọ́ láti wò pé òkè, ẹ̀sùn tá a fi kàn ẹni yìí o, lábẹ́ àgbékalẹ̀ òfin wa, ó yẹ kí ó lẹ́tọ̀ọ́ sí bail àbí kò lẹ́tọ̀ọ́ sí bail. So bá jẹ́ pé tí ilé ẹjọ́ fojú wò ó pé kò lẹ́tọ̀ọ́ sí bail ni, wọ́n á ní kó máa gbé lọ sí àtìmọ́lé. Ìyẹn ló máa lọ fún awaiting trial. So a dẹ̀ ti rí wípé àwa náà máa ń gbọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń gbọ́ làwa náà ṣe ń gbọ́, but kò ń ṣe nǹkan tó wà ní ìkápá ọlọ́pàá mọ́. Àwọn míì aláwọn ti ṣe oṣù 3 ní awaiting trial, àwọn míì aláwọn ti lò jù bẹ́ẹ̀ lọ nǹkan.
Awaiting trial àwọn tí mo tiẹ̀ ń sọ yìí, ọdún 9 gbáko ni wọ́n lò.
Ní ọgbà ẹ̀wọ̀n àbí ní àtìmọ́lé ọlọ́pàá?
Lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n lò bí oṣù 6 ní àtìmọ́lé ọlọ́pàá, wọ́n lò díẹ̀ ní ilé àgọ́ ọlọ́pàá, wọ́n lò bí oṣù 3 lágọ̀ọ́ ọlọ́pàá, oṣù 3 yòókù ní ti àgọ́ ọlọ́pàá DSS, SARS rather.
Mo ṣe sọ fún wa wípé ó ní í ṣe pẹ̀lú irú ìpele offence tí wọ́n mú wọn fún.
Ẹ̀sùn ìdigunjalè. Wọ́n ní wọ́n attempt láti digunjalè.
Pásítọ̀ kan níjọ MFM ni wọ́n fẹ̀sùn kàn bẹ́ẹ̀ ńgbà yẹn pẹ̀lú àwọn méjì míì.
Gbogbo ara dẹ̀ mọ̀ wípé tó bá ti ní ṣe pẹ̀lú ìdigunjalè, ó lè mú ẹ̀mí èèyàn lọ. As a matter of fact, àwọn adigunjalè wọ́n dájú gan. Nígbà tọ́wọ́ bá tẹ̀ wọ́n, bí irú àwọn méjì tó wà lọ́wọ́ wa ń sìn, ìgbà tọ́wọ́ bá tẹ̀ wọ́n, òun náà máa ń gentle. Tó bá wà ní ojú iṣẹ́, wọn kọ̀ kẹ́mi tó máa lọ, iye ẹ̀mí tó bá máa sùn, wọn kọ̀ kó má sùn. Àwọn wọn náà ní ẹ̀mí èèyàn.
Bó tiẹ̀ jẹ́ pé eléyìí ṣe ni àwọn tó fẹ̀sùn kàn ń sọ wípé àwọn gbọ́ pé ó dàbí pé wọ́n fẹ́ jókòó ṣe ronú wípé wọ́n fẹ́ ja ìjọ ní olè.
Ilé ẹjọ́ ti tú mi ńlẹ̀ o, mi ń ṣe olè o, kò sólè ràn mí o.
Gbogbo ibi tí ẹ ti gbọ́ ọ̀rọ̀ case láti 2008 wípé mo fẹ́ ja Mountain of Fire lólè, pé mo fẹ́ jẹ Olúkọ̀yà lólè, pé mo fẹ́ pa Olúkọ̀yà, mo fẹ́ pa ẹbí ẹ̀, fẹ́ pa, mo fẹ́ pa gbogbo ẹ̀. Irọ́ ni wọ́n pa o. Mi ò ever plan ẹ̀ rí, mi ò ever jà lólè rí, mi ò ever gbìmọ̀ ẹ̀ rí o, mi ò ever try ẹ̀ rí, mo fẹ́ ṣe àbí mo fẹ́ pa àbí mo fẹ́ jalè rí. Ẹmọ Nàìjíríà, gbogbo tán sọ irọ́ ni o, gbogbo tán tẹ́lẹ̀ kó mi tán ti rí, irọ́ ni wọ́n pa. Gbogbo wọn tí wọ́n pa, wọ́n gbìmọ̀ pọ̀ láti fi sìn mí lọ sí ọgbà ẹ̀wọ̀n. Ìyà ìmọ̀dí, ìyà tí mi ò mọ̀, òní mò ń jẹ́ o.
Pé wọ́n gbọ́.
Ìyẹn lẹ̀sùn tó fi kan pásítọ̀ yẹn.
Lẹ̀sùn tó fi kàn wọ́n pé wọ́n fura sí wọn pé wọ́n gbọ́ pé wọ́n ń sọ pé wọ́n fẹ́ ja ìjọ lólè ni wọ́n ṣe.
Pásítọ̀ ìjọ yẹn dẹ̀ ni ẹni tẹ́ ń sọ yìí náà.
Bẹ́ẹ̀ ni.
Well, èmi ò lè ní bẹ́ẹ̀ lórí, mi dẹ̀ ní ní bẹ́ẹ̀ kan torí pé oríṣiríṣi ìrírí òun làwa ti rí.
Òun ló farahàn nínú ìwé ilé ẹjọ́ nígbẹ̀yìngbẹ̀yìn Lẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n.
Ẹ̀sùn tó fi gbé e lọ. Ó lè rí bẹ́ẹ̀, ó dẹ̀ lè má rí bẹ́ẹ̀. Ìwádìí, àwọn tó bá ṣe ìwádìí, àwọn náà mọ nǹkan tí wọ́n ti rí, tí wọ́n kó jọ pọ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí, kó tó fi ẹni yẹn ba, kó tó fojú ẹni yẹn ba ilé ẹjọ́. Tó bá wọ́n ní ìkà kọ́ ló máa rojọ́, ìkà kọ́ ló máa dá. Tí kà bá rojọ́, ìkà kọ́ ló máa dá. Ló fi jẹ́ wípé kò ń ṣe iléeṣẹ́ ọlọ́pàá ló ń ṣe ìdájọ́. Tiwa ni ká ṣe ìwádìí. Tá bá ti wá ṣe ìwádìí, tá ti kó àwọn ẹ̀rí tá a nílò, tá ti kó jọ, a máa gbé lọ sí ilé ẹjọ́. Ó wá kù sọ́wọ́ ilé ẹjọ́ láti sọ bóyá ẹni yìí o, ò lẹ́jọ́ jẹ́, ẹni yìí o, kò lẹ́jọ́ jẹ́, máa lọ. Bọ̀tún ilé ẹjọ́ bá fi lè ní kí ẹni yìí kó sì lọ wà ní àtìmọ́lé ná, dájẹ́ wípé ó ní reason.
Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá gbọ́ wípé ọ̀rẹ́ aráàlú ni ọlọ́pàá, síbẹ̀ ẹ̀rù tún sì máa ń bà wọ́n nígbà tí wọ́n bá ní àwọn ìṣòro láti rí mú ẹ̀sùn lọ sí àgọ́ ọlọ́pàá. Fún àpẹẹrẹ, àwọn kan ní àwọn kan ń dúnkokò mọ́ wọn, la bá gbà wọ́n nímọ̀ràn pé tó bá ń dúnkokò mọ́ yín, ṣé ẹ ti lọ sí àgọ́ ọlọ́pàá? Bá ní àwọn ò lè lọ o, nítorí ìrírí táwọn ní ní àgọ́ ọlọ́pàá rí. Nígbà tí ẹ gba ìpè yẹn, ṣé ẹ gbìyànjú láti lọ sí police station?
Olóòtú, mo lọ, mo lè lọ station because station gan mo trust wọn.
Ilé ìsinsìn jiyàn lẹ́mìí.
I can't go there. Tí bá tún lọ bẹ̀ tó tún mú mi lẹ̀ ńkọ́.
Tí àwọn jìyà láìmọ̀dí, àwọn ò lè lọ. Kí ni èrò yín tàbí àmọ̀ràn tí ẹ ní fún àwọn èèyàn àwùjọ nípa irú èyí?
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, mi mọ̀ bí mo ṣe máa pe assumption ní Yorùbá, ká kàn máa wòye pé kíní yìí dẹ̀ lè rí bẹ́ẹ̀. Ó máa ń fìyà jẹ àwọn ẹlòmíì láìmọ̀. Ní ìgbà mìíràn tún ní ọ̀rọ̀ òkèèrè tó máa ní tí ò bá dín, á lé.
bí ò bá dín, á sì lé.
Ìyẹn náà ó wà lára nǹkan tó máa ń ṣàkóbá fún àwọn èèyàn. Ẹlòmíì kò fẹsẹ̀ tẹ iléeṣẹ́ ọlọ́pàá báyìí rí láti tó ti délé ayé, ṣùgbọ́n ó lè sọ ìtàn ọlọ́pàá láti ìgbà tó ti dá ọlọ́pàá lẹ̀ títí di èyí tó ṣì ń bọ̀ níwájú, títí di ọjọ́ iwájú tá àti
Tá àti rí.
Níbi ọ̀rọ̀ òkèèrè. Ah, mo gbọ́ pé, ah, wọ́n ní, ah, wọ́n pé, ǹjọ́ ṣojú ẹ̀, ǹjọ́ ti ṣẹlẹ̀ sí wọ gangan rí? Abáde pàkó. Iléeṣẹ́ ọlọ́pàá ó wà fún everybody. Kò ní fi ṣe bóyá category of èèyàn kan lèèyàn wà. Kò sí anybody ó ní ó ní àǹfààní láti wọ iléeṣẹ́ ọlọ́pàá yìí tó wù láti lọ fẹjọ́ sùn. Ẹ bá rí i pé ẹnìkan bá fẹ́ tẹ̀ yín ní ẹ̀tọ́ lójúmọ́lẹ̀, àbọ̀ fẹ́ fi ìyà kan tí ò yẹ fẹ́ fi jẹ yín, ẹ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó súnmọ́ yín jùlọ. Kò sí agbègbè kankan tá a máa rí Tí ò ní sí iléeṣẹ́ ọlọ́pàá tó mójútó. À ń pa àwọn yẹn ní divisional headquarters. Even àwọn kan tó wá ní outpost ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá kéréje kéréje. Tá a bá ní anything gẹ́gẹ́ bí ẹ̀sùn, níṣẹ́ tá a máa máa jìyà tí ò lẹ́tọ̀ọ́, ẹ jẹ́ ká lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, ká lọ fi tó wọn létí, wọ́n á tẹ̀lé wa lọ, àbí kán gba nọ́mbà irú ẹni bẹ́ẹ̀, ká pè wọ́n, ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀yin méjèèjì. Àwọn òkúkú ń ṣe àjẹ́, kò sí bá ṣe fẹ́ mọ òótọ́ ìdí ọ̀rọ̀ láì bá ṣe pé a bá pe gbogbo àwọn tọ́rọ̀ kàn jókòó, tá a gbọ́ lẹ́nu ọ̀tún, tá a gbọ́ lẹ́nu òsì. Nígbà tá a bá gbọ́ lẹ́nu gbogbo àwọn tọ́rọ̀ bá kàn, nígbà míì náà tá a tún pe àwọn tó tún jẹ́ lẹ́rìí, táwọn náà wá tán sọ tán rí nípa ọ̀rọ̀ yẹn, ìgbà yẹn la máa tó lè fòótọ́ inú ọ̀rọ̀ kan la tó lè fi múlẹ̀. Wọ́n gbà tá a bá mú, tá a bá ń sá sẹ́yìn, ta ní ọlọ́pàá, mo gbọ́ pé wọ́n burú, mo gbọ́ pé àwọn kan tí máa ń dáṣà kan wá ní ó ṣojú àwọn kòrò pé oṣù 6 náà máa ń lò lọ́hùn, torí bẹ́ẹ̀ táwọn bá rí nǹkan kan, Wọ́n á dákẹ́.
wọ́n á mẹ́nu dákẹ́.
Ibi tó ṣe yẹ kán sọ̀rọ̀, kán fún iléeṣẹ́ ọlọ́pàá ní information, nǹkan tá a rí tó ṣẹlẹ̀ rí o, àbí nǹkan tá a gbọ́ tí lágbájá sọ rèé o, wọ́n á káwọ́ mọ́ra, wọ́n á láwọn òye sọ ọ́, torí àwọn gbọ́ pé ẹni tó bá sì rè tó pé ó ṣojú òun báyìí, oṣù 6 lòun náà máa ṣe lẹ́wọ̀n. Ẹjọ́ ń boná tí ń gbọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àwọn nǹkan yìí.
Oṣojú rẹ kòró, ẹ̀wọ̀n oṣù 6 ni.
Irọ́ ni, irọ́ pátápátá tó jìnnà sóòótọ́. Kò sí ajẹ́ ẹlẹ́rìí kankan tó máa ṣọ oṣù 6 lẹ́wọ̀n, kò ṣeé ṣe, kò possible. So ẹ jẹ́ káwọn èèyàn wa, ẹ jẹ́ ká disabuse mind wa. Àwọn nǹkan tí àwọn ọ̀rọ̀ tí ò ń ṣòótọ́ tá a ti kó sọ́pọlọ, tá a ti kó sọ́kàn, ló mú àwọn ẹlòmíín jìyà tí ò yẹ kán jẹ. Iléeṣẹ́ ọlọ́pàá a wà fún everybody.
Ẹ̀yin gẹ́gẹ́ bí alukoro níléeṣẹ́ ọlọ́pàá, oríṣiríṣi ìpè lẹ máa ń gbà lójoojúmọ́ pẹ̀lú àwọn àtẹ̀jíṣẹ́ ọlọ́kan òjọ̀kan. Mo mọ̀ pé ẹ̀yin náà ti ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílẹ̀ yìí, lórílẹ̀‐èdè yìí, wọn ò ní gbàgbọ́ nínú iléeṣẹ́ ọlọ́pàá bó ṣe yẹ kí wọ́n ní. Kí lẹ rò pó fà á? Kí sì ni ìgbésẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá ń gbé láti gbin ìgbàgbọ́ sínú àwọn èèyàn ìlú, ìyẹn trust?
Ṣe nípa trust yẹn, màá sọ sí ọ̀nà méjì. Torí pé it takes two to tango.
Bẹ́ẹ̀ni.
Díẹ̀ lọ́wọ́ ọlọ́pàá, díẹ̀ lọ́wọ́ aráàlú. Ibi tí màá ti bẹ̀rẹ̀ ni wípé àwọn ọlọ́pàá tá à ń sọ, ọlọ́pàá, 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 ọlọ́pàá yìí, ṣá rántí wípé aráàlú làwọn náà? Ṣá rántí wípé ọmọ wa ni wọ́n láti ara wa, láti àwùjọ òun ni àwọn ọlọ́pàá ti jáde wá. Wọn ò jábọ́ láti sánmọ̀, wọn ò dẹ̀ hù jáde láti inú ilẹ̀. So society láti rí ọlọ́pàá mú jáde. Mo fi ní díẹ̀ lọ́wọ́ aráàlú, díẹ̀ lọ́wọ́ ọlọ́pàá. Tí a bá fẹ́ trust, tá a fẹ́ kí a máa jọ fi inú kan bára wa ṣe, àwa méjèèjì náà la jọ nípa kan àbí òmíràn láti kó. Ọlọ́pàá nípa tiẹ̀ láti kó, aráàlú náà nípa tiwọn láti kó. Kò ń ṣe pé ńgbà tán bá ní a fẹ́ gba ọlọ́pàá síṣẹ́ o, àbí àyè ti ṣí sílẹ̀ o, a fẹ́ gba àwọn ọlọ́pàá, kó wá jẹ́ pé àwọn tá a ti condemn, permit me láti lo language yẹn, àwọn tá a ti wò pé wọn ò túmọ̀ sí nǹkan kan mọ́, àbí àwọn tá a ti rí pé àwọn ọmọ ìpáǹle, àwọn yẹn ló dáa láti ní pé ó yá, wá lọ ṣiṣẹ́ ọlọ́pàá.
máa lọ sí
Jẹ́ ká máa rántí pé ohun tá a bá àwọn láti àwùjọ la ti ń fi àwọn ọmọ sínú iṣẹ́ ọlọ́pàá. Àwọn tá a bá dẹ̀ fi sínú iṣẹ́ ọlọ́pàá, òun náà ló máa serve wa
padà. Àwa dàbí tí àwùjọ gbìn làwùjọ ń ká.
God bless you. Bó ṣe jẹ́ gan-an gan nìyẹn, torí pé àwọn tá ẹ fi sínú iṣẹ́ ọlọ́pàá yẹn náà tún padà bọ̀ láti wá serve yín. Ìyẹn bẹ́ẹ̀. Ọ̀nà kejì ni pé ká tó máa tọ́ka àbùkù sọ́lọ́pàá wípé wọn ò ṣe dáadáa ọ̀ wọn ò ṣe gbọ́kànlé, àwa fúnra wa gẹ́gẹ́ bí aráàlú, dáadáa mélòó la ti ṣe? Torí pé a ti rí ọ̀daràn tó jẹ́ wípé fúnra ẹ̀ òun ló máa engage ọlọ́pàá pé jọ wá, tó máa ti mú pẹ̀lú ìwà ọ̀daràn tó hù o, pẹ̀lú ẹ̀rí tó dájú dẹ̀ ni, ṣùgbọ́n òun ló máa pe ọlọ́pàá pé ẹ jọ̀ọ́, nítòótọ́ ibi tọ́rọ̀ dé yìí, òun ti gbà pé lóòótọ́ òun ṣe nǹkan yẹn, lóòótọ́ dẹ̀ ni òun ṣe, ṣùgbọ́n kí lẹ fẹ́ kóun fún yín? Anything, anything tẹ́ bá fẹ́, ẹ sọ.
Láti bo àṣìṣe òun mọ́lẹ̀.
Láti jẹ́ pé kó má gbé òun lọ sí ilé ẹjọ́.
Ṣé rí ọlọ́pàá, Mo bẹ̀rù wọn tó pọ̀ o. Ọlọ́pàá tó fẹ́ ṣiṣẹ́, wọn ó ṣiṣẹ́ wọn dáadáa. Ọlọ́pàá wọ́n dẹ̀ mọ olè. Ọlọ́pàá wọ́n máa ń rọ̀bà. Ọlọ́pàá wọ́n mọ àwọn criminals. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn nítorí máa jẹ kò jẹ́ wọn gbọ́n o.
Ẹ jọ̀ọ́, ṣé ọlọ́pàá nìkan ló lẹ̀bi ní irú àárín yẹn? Díẹ̀ lọ́wọ́ ọlọ́pàá, díẹ̀ lọ́wọ́ aráàlú, bí mo ṣe sọ ni o. Tí aráàlú tó bá fi
ìwà ìdá,
ìwà ìdá tó bá máa fi lọ ọlọ́pàá, a máa rí wípé ọlọ́pàá náà ò ní máa hùwà ìdá. Ìwọ tó ti mọ̀ wípé wọ́n ti ká ìwà ọ̀daràn mọ́ ẹ lọ́wọ́, tó wá ń fi owó tó fi entice ọlọ́pàá pé ẹ jọ̀ọ́, gbáwé àgbáyé báyìí, bá mi pamọ́lẹ̀, ẹ jẹ́ ká paná ẹ̀. Kí ni nǹkan tí wọ́n fúnra ẹ̀ tó ń ṣe yẹn? Ni mo fi sọ fún wa wípé ọwọ́ àwa méjèèjì òun ló jọ wà. Nítòótọ́, ìyẹn ò túmọ̀ sí wípé ọlọ́pàá yẹn jàre láti gbowó dọwọ́ bo ìwà ọ̀daràn wọn lẹ̀ o. Ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ̀ ńbẹ̀ ni wípé àwọn olóyìnbó máa ní he that will come to equity must come with clean hands. Wọ́n tó fẹ́ tọ́ka sí wípé ọlọ́pàá ń hùwà àìda, ìwọ fúnra ẹ̀ Ṣe ọwọ́ ẹ̀ ṣó mọ́?
ṣe ọwọ́ rẹ mọ́?
Ṣẹ́ni tó fẹ́ gbè níjà, ṣé ọwọ́ ẹni yẹn náà ṣó mọ́?
Kí ni iléeṣẹ́ ọlọ́pàá ń ṣe sí eléyìí? Bóyá ẹ̀yin náà sì ti ń gbọ́ wípé ó ń ṣẹlẹ̀ bíi káwọn awakọ̀ máa lọ pẹ̀lú àwọn èrò, kí wọ́n dá àwọn èrò kan dúró, kí wọ́n bọ́ sílẹ̀ nínú ọkọ̀ èrò, tàbí kí wọ́n dá ọlọ́kadà dúró, tàbí kí wọ́n dá ọkọ̀ aládàáni dúró, kí wọ́n wá ní ó yá, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́, ẹ máa kó fóònù yín wá, ẹ jẹ́ ká yẹ fóònù yín wò. Ṣó tọ̀nà bẹ́ẹ̀ nílé iṣẹ́ ọlọ́pàá?
Ọ̀pọ̀lọpọ̀ gbà là ń sọ, ta dẹ̀ ń tún un sọ. Nítòótọ́, iléeṣẹ́ ọlọ́pàá ní àṣẹ láti post àwọn ọlọ́pàá sí àwọn òpópónà wa fún stop and search. Wọ́n lẹ́tọ̀ọ́ láti dá ọkọ̀ dúró, wọ́n dẹ̀ lẹ́tọ̀ọ́ láti yẹ àwọn èrò tó wà nínú ọkọ̀ wò. Ìdí ẹ̀ ni wípé nípasẹ̀ irú àwọn iṣẹ́ báyìí, lọ́pọ̀lọpọ̀ gbà la máa fi ń rọ́wọ́ tó àwọn ọ̀daràn. A ti rọ́wọ́ tó àwọn ajínigbé nípasẹ̀ irú stop and search bẹ́yẹn. A ti rọ́wọ́ tó àwọn armed robbers, àwọn adigunjalè, nípasẹ̀ irú àwọn stop and search bẹ́yẹn tá a máa bá ìbọn lọ́wọ́ wọn nínú mọ́tò ń bẹ̀. Ṣùgbọ́n nǹkan tí a wá ń sọ ó ní wípé tó bá ti jẹ mọ́ fóònù àbí laptop, a lẹ́tọ̀ọ́, iléeṣẹ́ ọlọ́pàá ò lẹ́tọ̀ọ́ láti máa tún fóònù èèyàn wò nítorí wípé wọ́n ń rìnrìn àjò àbí wọ́n wà ní òpópónà. Ààyè tí iléeṣẹ́ ọlọ́pàá fi sílẹ̀ fún wa láti lè tú, kì í ṣe pé a lè tú fóònù wò rárá, tó bá ní ṣe pẹ̀lú ìwà ọ̀daràn kan tàbómìíràn, ìyẹn ọ̀tọ̀. Ṣùgbọ́n wípé àwọn arìnrìn àjò, pé wọn àwọn èèyàn kan ń rìn lọ lójú òpópónà, bí wọ́n wà nínú mọ́tò èrò àbí nǹkan kan, wá lè dá wọn dúró lẹ́yìn tó ti wá check wọn tán, wá ní ẹ̀yà wọ́n mú fóònù ọwọ́ tiẹ̀ wá máa tú. Iléeṣẹ́ ọlọ́pàá kò rojú sí irú ìwà bẹ́yẹn. La ṣe ń sọ fún àwọn aráàlú, ẹ jẹ́ káwa náà ká mọ ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí aráàlú, ẹ jẹ́ ká mọ ẹ̀tọ́ wa. Ìyẹn gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, nígbà tí ọwọ́ wa bá ti mọ́, tá à lẹ́bọ lẹ́rù, ọlọ́pàá kọ́lọ́pàá tá a bá bá pàdé lójú ọ̀nà ìrìn àjò wa tó ń wà lẹ́nu iṣẹ́ títí ẹ̀ náà, ẹ jẹ́ ká mọ̀ pé ó ní àwọn ẹ̀tọ́ kan, ó ní àwọn ojúṣe kan tó lè ṣe. Ṣùgbọ́n èyí tó bá ti ń ṣe kọjá ibi tó yẹ, tó ti di pé bóyá ó fẹ́ máa tẹ ẹ̀tọ́ wa lójú mọ́lẹ̀, àwa náà lẹ́tọ̀ọ́ láti yarí fún ọlọ́pàá bẹ́ẹ̀ pé rárá, o ò lẹ́tọ̀ọ́ láti máa tún fóònù mi wò, àbí o ò lẹ́tọ̀ọ́ láti máa tú laptop mi wò. Ìyẹn tó bá jẹ́ wípé lórí ìrìn àjò, gbogbo kan rìnrìn àjò lọ́nà dá wa dúró, wọ́n check mọ́tò wa o. Ẹ mọ̀ pé yẹn ti yàtọ̀ sí wípé bóyá ìwà ọ̀daràn kan ṣẹlẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá ń ṣèwádìí lọ́wọ́, tó wá ní ṣe tó wá link mọ́ fóònù kan àbí laptop kan, yẹn pé ó sì ṣọ̀tọ̀ọ̀tọ̀.
Ó ti yàtọ̀ bẹ́ẹ̀ ni, arìnrìn àjò lélẹ̀.
Ẹ̀hẹ̀, tí kì bá ti ṣe wípé lára iṣẹ́ ìwádìí ẹ̀sùn kan tó ti wà lọ́wọ́ wa tá à ń ṣiṣẹ́ lé lórí, ọlọ́pàá kankan ò lẹ́tọ̀ọ́ láti tún fóònù àbí laptop ẹnikẹ́ni wò.
Torí lẹ́nu àìpẹ́ ilẹ̀ nìkan pè mí pé ẹ gba òun o, ká gba òun o, òun ń lọ nínú ìrìn àjò, wọ́n ti dóun dúró o, wọ́n yẹ fóònù òun wò, wọn ò sì wá bá nǹkan kan, wọ́n gbóun wọnú igbó lọ. Àwọn ọlọ́pàá yìí ńgbà tán yẹ fóònù wò tán bá nǹkan kan, wọ́n ṣàdúró lórí pé kóun fún wọn lówó, wọ́n sì gba ₦35,000 lọ́wọ́ òun lójúgbó nígbà tóun ò lágbára kankan. Tí èèyàn bá bá rẹ̀ nírú ipò yìí, kí ló lè ṣe?
Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá bá rẹ̀ ní irú ipò tí ẹ irú sin tẹ paint yìí, Tẹ́ni ẹ bá ti lè rí bí mórí bọ́ kúrò lọ́wọ́ àwọn ọlọ́pàá yẹn, kó lọ sí the nearest police station, iléeṣẹ́ ọlọ́pàá tó bá sún mọ́ jù lọ síbi tó wà yẹn, kó lọ síbẹ̀, kó lọ fi ẹjọ́ wọn sùn. Tàbí tó bá ní phone number ọlọ́pàá kankan lọ́wọ́ àbí iléeṣẹ́ ọlọ́pàá kankan lọ́wọ́, kó pè, kó fi tó wọn létí, torí wípé irú àwọn ọlọ́pàá yẹn, wọ́n ti ṣe tako àgbékalẹ̀ iṣẹ́ ọlọ́pàá.
Tá a bá láwọn ọlọ́pàá tí wọ́n hurú wà báyìí, ìgbésẹ̀ wo ni iléeṣẹ́ ọlọ́pàá máa ń gbé?
Ah, ìgbésẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá máa ń gbé pẹ̀lú àwọn tó bá hurú wà báyìí, ó pín sóríṣiríṣi. Disciplinary offence ó ní, because a ti sọ àwọn àgbékalẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ wa, a ti sọ fún wọn. Gbogbo ọlọ́pàá tó bá dẹ̀ ti lè wọ aṣọ yìí, ló ti undergo training, ó mọ ibi tí boundary òun dé, ó mọ ohun tó tọ́ fún un láti ṣe àti tí ò tọ́ fún un láti ṣe. So ọlọ́pàá tó bá ń hurú àwọn ìwà yìí tí ẹ sọ yìí, òun fún rẹ̀ gan, ó ti mọ̀ wípé òun ti ṣe tako àgbékalẹ̀ iṣẹ́ tí òun gbà. So a ní procedure tá a fi ń deal pẹ̀lú wọn, a ní department tó máa ń handle irú àwọn ọlọ́pàá bẹ́ẹ̀. Provost wà, X squad wà, monitoring unit wà. So àwọn ẹ̀ka oríṣiríṣi, ó lọ bí mẹ́ta bí mẹ́rin tá a ní tí ó ń ṣàmójútó irú àwọn ọlọ́pàá tó bá ń hu ìwà tí ò bójú mu àbí tí ò bá àgbékalẹ̀ iṣẹ́ ọlọ́pàá tí ò bá mu. Tí a bá rọ́wọ́ tó wọn, a máa fà wọ́n fún àwọn ẹ̀ka yìí láti fìyà tó tọ́ láti fi jẹ wọ́n. Àwọn ìyà tó lè fi jẹrú wọn, ó pín sóríṣiríṣi. Ó depend lórí level irú offence tó bá commit. So ìmíì, ó lè bọ́ sí wípé bóyá wọ́n lè fún ní extra fatigue, ẹni wípé kó wọ́n á fún ní portion igbó tó máa ṣán. Ó lè jẹ́ fúnjọ́ 3, ó lè jẹ́ fúnjọ́ 7, ó lè jẹ́ fóṣù kan. Ìpele kan nìyẹn. Ìmíì, ó lè jẹ́ pé wọ́n máa já rank ẹ̀ wálẹ̀ ni, bóyá tó ti wà ní sergeant kan, já wálẹ̀ sí corporal. Ìmíì, ó lè jẹ́ warning ló máa fún un. Lẹ́yìn eléyìí tó ṣẹlẹ̀, any other thing bá tún ṣẹlẹ̀, àgbàṣẹ ní ọwọ́ ẹni yẹn. Ìmíì kẹ́ lè jẹ́ pé instant dismissal ó ní ìjìyà tó máa bá dé. So ó ní í ṣe pẹ̀lú irú ìpele ẹ̀sùn tí wọ́n bá fi kan ọlọ́pàá yẹn àti ìwádìí tí wọ́n ṣe, ẹ̀rí tí wọ́n rí tó tako tó láti fi lè gbé ẹ̀sùn yẹn lẹ́sẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ní nǹkan ṣe pẹ̀lú ọlọ́pàá lọ́pọ̀ ìgbà, wọ́n ń jẹ́ àwọn tí wọ́n ń jẹ́ arìnrìn-àjò. Kí ló yẹ kí àwọn arìnrìn-àjò mọ̀ lójú pópó, bóyá nígbà tí ọlọ́pàá bá dá wọn dúró tàbí nígbà tí wọ́n bá rí ọlọ́pàá? Kí ni àwọn ẹ̀tọ́ tó yẹ kí wọ́n mọ̀ páwọn ní? Kí ni àwọn ọ̀wọ̀ tó yẹ kí wọ́n mọ̀ páwọn fún ọlọ́pàá? Tó bá dọ̀rọ̀ pé ọlọ́pàá kan ń fìbọn halẹ̀, kí ni ó yẹ kí arìnrìn-àjò ṣe, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ẹ sì lè fi àwọn ìrírí ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀, bóyá ẹni tó ń gbàbọn mọ́ ọlọ́pàá lọ́wọ́ àtàwọn ìṣẹ̀lẹ̀ míì tó ti ṣẹlẹ̀ tí ó farapẹ́ yìí, ẹ lè lò ó gẹ́gẹ́ bí illustration.
Well, gẹ́gẹ́ bí aráàlú, a ní ẹ̀tọ́ lábẹ́ òfin. Bákan náà, a ní ojúṣe lábẹ́ òfin. But ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, àwọn nǹkan tá a máa ń lépa ní ẹ̀tọ́, ẹ̀tọ́ mi o, ẹ̀tọ́ mi o, ẹ̀tọ́ mi o. A kì í rántí kí ni àwọn tó jẹ́ ojúṣe wa. Bá ṣe lẹ́tọ̀ọ́ la ṣe ní ojúṣe. Náà lára àwọn ojúṣe wa gẹ́gẹ́ bí aráàlú, o ní láti fọwọ́sowọ́pọ̀. A gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá. Ló fi jẹ́ wípé tí a bá ń rìnrìn àjò, tá a pàdé àwọn ọlọ́pàá ní ojú pópó tí wọ́n wà lẹ́nu iṣẹ́ wọn, tán bá dá wa dúró, ojúṣe wa ni láti dúró. Tá a bá dúró lẹ́ẹ̀kan náà bọ́n ṣe dá wa dúró yẹn, ó ṣeé ṣe kán béèrè pé ibo la ti ń bọ̀, ibo là ń lọ. Jẹ́ ká dáhùn.
Ìyẹn máa ń bí ọ̀pọ̀lọpọ̀ nínú.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kí ló kàn pẹ̀lú bí tí mo ti ń bọ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀, torí wípé ọlọ́pàá, gẹ́gẹ́ bí training tán fún wa, psychological professionalism ó wà nínú iṣẹ́ tán fi nínú àwọn training tán fún wa. Tá a bá ń wòyàn, ìbéèrè ó lè bí ìbéèrè kan lọ́kàn wa láti bi ẹnìyẹn léèrè. Ìbéèrè tá a bá ń bi ẹnìyẹn léèrè yẹn, ó ní nǹkan tá a fẹ́ mú jáde ńbẹ̀. Nípa ìbéèrè yẹn la máa fi mọ̀ bóyá ẹni yìí ṣó nídìí ká mú lọ sí station àbí kò nídìí, ṣó nídìí ká tún bi léèrè nǹkan míì jù báyìí lọ àbí kò nídìí. Ó máa ní àwọn ìrísí kan tá a ti rí tó nípa máa béèrè àwọn ìbéèrè míì nígbà míì, but nǹkan yìí kò kí ń yé ọ̀pọ̀lọpọ̀. Wọ́n kàn tiẹ̀ ti rí pé àwọn rìnrìn àjò, àwọn ti rọ́lọ́pàá lọ́ọ̀kan, Inú ti bẹ̀rẹ̀ sí ní bí ẹlòmíì. Kọ́lọ́pàá yẹn tẹ̀ tó dá dúró rárá rárá, ó ti bẹ̀rẹ̀ sí ní bínú already. Kò yẹ kó rí bẹ́ẹ̀, torí pé wíwà ọlọ́pàá ní àwọn òpópónà yìí, wọ́n wà ńbẹ̀ láti dáàbò bo ẹ̀mí àti dúkìá wa ni. Wọ́n sì ńbẹ̀ láti ní wá lára. Ṣùgbọ́n bó wá tá a bá wá rí, torí wọ́n ní kò ṣeé ṣe kí ká nínú èèyàn 12 ká má rí Júdásì kan. Bí àwọn tó dáa ṣe wà, ó ṣeé ṣe ká ráwọn kọ̀ọ̀kan tí ò dáa, ní tí ò dẹ̀ fi tí ò mọ nínú iṣẹ́ ọlọ́pàá nìkan, gbogbo ẹ̀ka iṣẹ́ onírú ẹ̀ wà. Kò sí ká má rí kọ̀ǹda kankan kọ̀ọ̀kan nínú ìrẹsì. Tá a bá rí ọlọ́pàá tó bá wá jẹ́ wípé lẹ́yìn tí ó dá wa dúró, táwa fi ọmọlúàbí tá a fi dúró, tá a kọjú ìjà sí i, tó béèrè ìwé ọkọ̀ wa tá a rí kó sílẹ̀, tó béèrè the driver's license wa tá a rí mú sílẹ̀, tó tún wá ní lẹ́yìn gbogbo yẹn, tó tún wá ní òun tún wá fi ìyà ọwọ́ òun kan jẹ wá, àbí pé òun máa béèrè owó kò tọ́ kan lọ́wọ́ wa, a lẹ́tọ̀ọ́ láti yarí fún irú ọlọ́pàá bẹ́ẹ̀. Yíyarí fún tàdé máa yarí fún yẹn kò ń ṣe wípé ká wọ̀yá àjà pẹ̀lú ẹ̀ o. Ọlọ́pàá tó wà lójú iṣẹ́ tó gbé ìbọn dání, kò yẹ fún wa, kò tọ́ fún wa láti máa lọ́ aṣọ mọ́ ọ lọ́rùn o. Kò tọ́ fún wa láti máa lọ́ ìbọn mọ́ ọ lọ́wọ́. Ẹnikẹ́ni tó bá ṣe irú ẹ̀, ó ń wá wàhálà fún rẹ̀ ni o. Torí pé ọlọ́pàá yẹn ó lè sọ wípé ó fẹ́ já ìbọn gbà mọ́ ọ lọ́wọ́, ó kàn fi pa òun, lòun náà fi yáwọ́ láti yìn. So kéèyàn má bàa fi ẹ̀mí ara ẹ̀ wéwu. Nǹkan tí irú ẹni bẹ́ẹ̀ lè ṣe tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, tó ti rí wípé gbogbo nǹkan tó béèrè ó ní mo ti fi hàn ẹ́, kò jẹ́ kí n lọ, ó yá gbé mi, jẹ́ ká máa lọ sí station yín. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ, jẹ́ ká máa lọ sí ilé iṣẹ́ yín. Tó bá débẹ̀, tí kà bá rojọ́, ìkà kọ́ ló máa dà. Tó bá dé station, àwọn ọ̀gá máa gbọ́, kó wá sọ kí wá tún ní offence tó mú sí. Ẹ máa rí i pé tó bá fi máa dépele yẹn gan, ọlọ́pàá yẹn tó mọ̀ wípé tóun ń ṣe yẹn kò tọ̀nà, á ṣe ẹni yẹn sílẹ̀ kíákíá, á jẹ́ kó máa lọ. Gbogbo tá a bá ń ṣe láti lè claim ẹ̀tọ́ wa, jẹ́ ká máa fi làákàyè ká máa fi ṣe, nítorí wípé òkú òun rojọ́ o. Ẹni tó bá lọ ń lọ ìbọn mọ́ ọlọ́pàá lọ́wọ́ nígbà tó ń fẹ̀mí ara ẹ̀ tó fi ń wéwu ni, má jẹ́ ká ṣerú yẹn. Ní tá a lè ṣe ni pé mú mi nìṣó, jẹ́ ká lọ sí station yín.
Àwọn kan wọ́n mú béèrè kan wá, wọ́n ní bail is free. Wọ́n ní ṣòótọ́ ni?
Bail is free níwọ̀n ìgbà tó bá ti jẹ́ wípé offence tí ẹnìyẹn tó commit tó wà ní category àwọn offence tó ṣe é fún ní bail ni. Ṣùgbọ́n kan tó wà ń bẹ̀ ni wípé ó gbọ́dọ̀ lè wá onídùúró tí ó ṣe é fọkàn tán. Kì í ṣe pé kò kàn lọ mú anybody from anywhere wá. Ẹni tó ṣe é fọkàn tán tí a máa lè rí náwó tó in case tí ọjọ́ ta ní kán mú afurasí yẹn padà wá, tí ò bá mú wá, tá a máa mọ bí tá a máa lè wá wọn sí láti lè jí pé kó wá parí ọ̀ràn tí ẹ̀sùn tán fi kàn án. Nǹkan tí àwọn èèyàn máa ń misinterpret lọ́pọ̀lọpọ̀ gbà, òun náà ni mo ti sọ síwájú lẹ́ẹ̀kan yẹn. A ní ọlọ́pàá gbowó kán tó fàwọn èèyàn wọn sílẹ̀, wọ́n gbowó béèlì lọ́wọ́ àwọn, wọ́n gba owó kinní kan lọ́wọ́ àwọn. Ṣé kì í ṣe wípé ẹ̀yin fúnra yín, nípa pé ẹ̀ ń wá bẹ́ẹ̀ ṣe máa bo ìwà ọ̀daràn mọ́lẹ̀, bí kì í ṣe ẹ̀yin fúnra yín lẹ ń fi owó bẹ ọlọ́pàá? Tọ́ra àti rírú ẹ̀, àti rírú ẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà ní pé àwọn fúnra wọn máa ní, "Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fa ọ̀rọ̀ yìí mọ́, àwọn ò fẹ́ kó lọ court, àwọn ò fẹ́ kó ṣe." Ọlọ́pàá ti ṣèwádìí, wọ́n ti kó ẹ̀rí jọ, ẹ̀sùn tí wọ́n fi kàn ẹni yìí o, à ń gbé lọ sílé ẹjọ́. Máa rí àwọn ẹbí wọn tó máa máa wá lọ́tùn, tó máa máa wá lósì, tó máa máa pè lọ pè bọ̀, ẹ jọ̀ọ́, a máa fún wọn iye báyìí, a máa fọlọ́pàá ní iye báyìí, arédè àti ṣe nǹkan báyìí, láti ṣàtìrí wípé kí má gbé afurasí lọ sí ilé ẹjọ́. Ṣùgbọ́n tó bá ti yàtọ̀ sí yẹn, bail is free.
Ó dà, ìbéèrè míì tún ni pé àwọn míì máa ń sọ pé nígbà tí wọ́n fi àwọn, wọ́n kàn kó àwọn mọ́rúgà, bí kọ́lọ́pàá kan máa lọ kankan ráwọn èèyàn kí wọ́n kó wọn. Wọ́n wá ní òun ò mọ nǹkan kan, òun yìí òun kàn ń lọ láti lọ wá nǹkan ra tóun jẹ ni, ìyàwó òun wà nínú oyún, òun fẹ́ lọ ra oògùn ni, wọ́n sì kó òun mọ́ àwọn ọ̀daràn, wọ́n kó òun wá. Àwọn mọ̀lẹ́bí òun wá ń wá pé kàn tiẹ̀ fojú kan òun ò ró wọn, wọn dá wọn lóhùn.
Kódà òun ò láǹfààní àti rí lọ́ọ̀yà òun. Kí ló máa ń fà tó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Tí iléeṣẹ́ ọlọ́pàá bá gbọ́ information pé bóyá ìrísí ìpéjọ àwọn èèyàn kan ó mú ìfura dání, ní to be proactive, láti lè yára kánkán ká lè bá a dẹ́kun ìwà ọ̀daràn kó má bàa ṣẹlẹ̀, òun ni iléeṣẹ́ ọlọ́pàá fi máa ń lọ kó àwọn èèyàn yìí táwọn èèyàn aráàlú máa ń pè wọ́n kó rógà. Ọlọ́pàá ò lè dédé kàn lọ bọ́ọ̀sì ibì kan bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn. Á ní nǹkan kan tá a ti gbọ́, á ní àwọn nǹkan kan tá a ti gbọ́ nípa irú ibẹ̀ àti irú àwọn èèyàn tí wọ́n rí níbẹ̀. So tí iléeṣẹ́ ọlọ́pàá bá lọ síbì kan tí wọ́n bá kó àwọn èèyàn, wọ́n sì ń ṣiṣẹ́ lábẹ́ òfin, lábẹ́ àgbékalẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ni ó fààyè gbà wá. Ṣùgbọ́n nígbà tá a bá kó àwọn èèyàn yẹn, ìpele míì tó yẹ kó kàn, ohun tó dẹ̀ máa ń kàn lọ́pọ̀lọpọ̀ gbà ó ní wípé tá a bá dé station, a ṣì máa wá screen. Ṣì máa wá screen. Screen yẹn ni láti ṣẹ̀ṣẹ̀ máa mú wọn ní kọ̀ọ̀kan láti máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Báwo ni ìwọ ṣe jẹ́? Iṣẹ́ kí ló ń ṣe? Ibo ló ń gbé? Kí ló bá ẹ débi tí a ojú ibi tí a ti mú àwọn èèyàn wọ̀nyẹn tá a fi kó ẹ pọ̀ mọ́ wọn? Kí ló wá lọ síbẹ̀? Kí ló lọ ṣe? So gbogbo àwọn nǹkan báyìí ló máa tọ́ka fún wa láti mọ àwọn wo ni afurasí gangan àti àwọn wo ni àwọn tí bóyá wọ́n kàn dédé tí ò mọ́wọ́ mẹsẹ̀. Wọ́n bá ti wá separate wọn bẹ́ẹ̀ yẹn, àwọn tó bá jẹ́ afurasí tí iṣẹ́ ìwádìí wa tó fi múlẹ̀ fún wa wípé àwọn eléyìí afurasí ni wọ́n, àwọn yẹn ló máa kó lọ sílé ẹjọ́. Àwọn èyí tó bá jẹ́ wípé bóyá wọ́n kàn ń kọjá lọ náà ṣe sábàbí àkókò yẹn, iléeṣẹ́ ọlọ́pàá fi wọ́n sílẹ̀ kàn máa lọ. But tó bá wá jẹ́ wípé ẹnìkan bá wá rí wípé òun ọwọ́ òun mọ́, òun ò ń ṣọ̀daràn, òun ń ṣe cultist, ṣùgbọ́n gbà tó fẹ́ wá raid àwọn cultist kan, wọ́n kó òun mọ́ wọn, tó dẹ̀ mọ̀ dájú lọ́kàn ara ẹ̀ wípé ọwọ́ òun mọ́, irú ẹni bẹ́ẹ̀ lẹ́tọ̀ọ́ láti gba lọ́ọ̀yà. Irú ẹni bẹ́ẹ̀ lẹ́tọ̀ọ́ láti fi tó ilé ọ̀gá ọlọ́pàá létí. Tó bá yẹ pé division ló ti ṣẹlẹ̀, fún àpẹẹrẹ, bóyá bí irú agbègbè ibi tá a wà yìí, Kéńtà ni ló máa cover bíbà yìí, àbí?
Bẹ́ẹ̀ni.
Bóyá bí irú Kéńtà ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, tó dẹ̀ pariwo títí títí tí ò rí yanjú sí ní level tí Kéńtà ń bẹ̀, ó lẹ́tọ̀ọ́ láti ké lọ sí area command. Area command Òkèléwó ló cover Kéńtà. Ó lè ké lọ bá area commander, ohun tójú òun rí ní division bá báyìí rí o, òun ò dẹ̀ rí yanjú sí. Tí area commander náà bá wá bá rí yanjú sí, ó tún lẹ́tọ̀ọ́ láti ké lọ sí Eléwéẹran nípele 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 bẹ́yẹn.
Àwọn tí wọ́n bá jìyà ìmọ̀dí lọ́wọ́ ọlọ́pàá, bóyá tí iléeṣẹ́ ọlọ́pàá, àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá fìyà jẹ lórí tí ò ṣe, èyí tó ń pè ní police brutality, ṣó ní ìgbésẹ̀ ìwúrí kan tí iléeṣẹ́ ọlọ́pàá máa ń ṣe fún àwọn èèyàn bẹ́ẹ̀ pé ẹni a sì ti wá rí i pé wọ́n kàn fìyà jẹ, ó jìyà láìmọ̀dí lọ́dọ̀ wa ni o, ṣó ní nǹkan tí iléeṣẹ́ ọlọ́pàá máa ń ṣe lé lórí?
Tí ó bá ṣẹlẹ̀ wípé bóyá for one reason or the other, ẹnìkan bá ọlọ́màjà ara ní fara gbọgbẹ́ pé kò dẹ̀ mọ ọwọ́ kò mẹsẹ̀ nínú nǹkan tí ó ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbà nírú ẹ̀ ti wáyé tó dẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n tọrọ àforíjì, wọ́n dẹ̀ tún ṣe ìtọ́jú, àwọn ṣàmójútó fún ẹni tí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó bá ṣẹlẹ̀ sí.
bóyá ó fara gbọgbẹ́,
Ọlọ́run ò ní jẹ́ kí ara ní fẹsẹ̀ sí bí mo ṣe sọ. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Àwọn ìwé mímọ́ gan sọ pé ká máa ra ìgbà padà nítorí pé búburú ni gbogbo ọjọ́.
Gbogbo ọjọ́, bẹ́ẹ̀ ni.
Nǹkan tí ó bá máa ṣẹlẹ̀ nígbà míì kò ní ṣàìṣẹlẹ̀. Ó lè má tàtọwọ́ ọlọ́pàá wá. Ok, ṣáà ti rí ibi téèyàn kan ti ń sọdá títì, tó ti wò ọ̀tún, tó ti wò sí, tó dẹ̀ bọ́ sáàrin ọ̀nà, tí mọ́tò kọ̀ dẹ̀ dé from nowhere, tó dẹ̀ kọlù. Kí la máa ń perú ẹ̀? Accident.
Bẹ́ẹ̀ ni.
So accident can happen. Tí ọlọ́pàá bá lọ ṣiṣẹ́ níbì kan, bẹ́ẹ̀ a gba information pé àwọn kan digunjalè níbì kan, àbí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ́n kóra jọ pọ̀ níbì kan, gbogbo wa la mọ̀ pé irú àwọn nǹkan wọ̀nyí tó ní ṣe pẹ̀lú ẹ̀mí èèyàn àti dúkìá àwọn èèyàn ni. Tí iléeṣẹ́ ọlọ́pàá bá lọ sírú àwọn ọbẹ̀ yẹn, kò ń ṣe irú ibi tó máa lọ ní ojú yọ̀bọ̀kẹ́, àbí tó máa fọwọ́, kì í ṣe situation tó máa fọwọ́ yọ̀bọ̀kẹ́ mú. A ti mọ̀ pé ojú inú Nírú àwọn iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, torí pé àwọn tí wọ́n fẹ́ lọ kojú yẹn, àwọn náà wọ́n wà ní ìgbáradì, ìbọn wà lọ́wọ́ wọn. So tí iléeṣẹ́ ọlọ́pàá náà bá ń bọ̀ nírú àwọn ọbẹ̀ yẹn, wọ́n ń bọ̀ in full force ni. Mo ṣe ní kọ́ ló má jẹ́ kára rìn fẹsẹ̀ sí. Wọ́n wá ṣe é ṣe bí tí wọ́n ti wà lójú iṣẹ́ yẹn, bóyá àwọn ọ̀dà àwọn afurasí, bóyá àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ni àbáwọn adigunjalè ni tí wọ́n ti nawọ́ ìbọn yínyìn sọlọ́pàá, ọlọ́pàá ò ní káwọ́ gbé náà, àwọn náà máa dá padà fún wọn. Ibi tí wọ́n ti jọ ń ta fúnra wọn lọ́tùn lósì yẹn, ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ kan, bóyá tó kàn ń rìn kọjá lọ lákòókò yẹn, tí ìbọn yẹn bá ṣèèsì tó bá bà á, wọ́n mọ̀ pé accident nìyẹn. It is not intentional. Nǹkan tí èèyàn bá mọ̀ ọ́n mọ̀ ṣe, ìjàmbá tó bá ṣẹlẹ̀ nípa àṣìṣe àbí tó ṣèèṣì ṣẹlẹ̀, accident ló máa ń pè irú ẹ̀. So tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá wáyé, iléeṣẹ́ ọlọ́pàá máa ń take responsibilities láti rí wípé ẹni yìí o, accidentally ní nǹkan yìí ló fi ṣẹlẹ̀ sí láti ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n á ṣètọ́jú fún un, á dẹ̀ tọrọ àforíjì lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀ àti mọ̀lẹ́bí ẹ̀.
Tó, ẹ ṣeun púpọ̀. Mi ò mọ̀ bóyá ẹ lámọ̀ràn fún àwọn èèyàn àwùjọ wa, pàápàá àwọn ọ̀dọ́ àtàwọn òbí, pẹ̀lú bí ìlú ṣe rí báyìí lásìkò yìí.
Àmọ̀ràn tí mo máa fẹ́ gba àwọn ọ̀dọ́, àwọn àgbàlagbà, àwọn òbí, gbogbo wa pátápátá lápapọ̀, àmọ̀ràn tí màá fẹ́ gbà wá ó ní wípé gbogbo ohun tó bá ti jẹ mọ́ ìwà ọ̀daràn, ẹ jẹ́ kí a yẹra fún un. Torí pé wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ìbẹ̀rẹ̀ ẹjọ́ lèèyàn máa ń mọ̀, èèyàn kì í mọ ibi tó máa pín sí. Mò ń bọ̀ òfin dẹ̀ ní ìgbà míì ó lè má yá ní kíákíá. Ohun tó pè fún wa ó ní wípé ká yẹra pátápátá fún gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú ìwà ọ̀daràn. Àwọn iṣẹ́ gidi tí a lè engage sí ó wà. Àwa òbí, ipa tó bá yẹ ká kó lórí àwọn ọ̀dọ́ wa, lórí àwọn ọmọ wa, ẹ jẹ́ ká kó. Ká má wá owó dójú wípé a ò ní ráyè láti mójútó àwọn ọmọ wa àti àwọn ọ̀dọ́ wa, láti fún wọn ní àwọn ẹ̀kọ́ tó tọ́ fún wa láti fún wọn. Ọmọ tí ó ní ọmọ tí wọn ò bá kọ́, lẹ́yìn wá ọ̀la òun ló máa ń gbé ilé tán bá kọ́, òun ló máa ń gbé ta. Ọlọ́run ò ní fún wa lọ́mọ akótilétà.
Àmín o.
Ẹni wípé gẹ́gẹ́ bí òbí, ẹ jẹ́ ká gbìyànjú láti fún àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́, ká fún wọn lẹ́kọ̀ọ́ ìwé, ká fún wọn lẹ́kọ̀ọ́ iṣẹ́, ká fún wọn lẹ́kọ̀ọ́ ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. A bá fún wọn ní gbogbo àwọn ẹ̀kọ́ mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, a rí wípé àwa gan a ó ní ìsinmi. Àwọn ọmọ tó bá nírú àwọn ẹ̀kọ́ wọ̀nyí, wọn ò ní lọ máa hùwà jàǹdùkú kiri àwùjọ wa, á dẹ̀ tòrò. A rí wípé ìwà ọ̀daràn á lọlẹ̀, kálukú wa á dẹ̀ lè máa gbé ní ìgbé àlàáfíà. Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun púpọ̀, ọlọ́pàá, ìyá wa Olúwọlé, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún bí ẹ ṣe bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀pọ̀ àwọn nǹkan tí àwọn èèyàn ìlú tí wọ́n fẹ́ mọ̀ nípa ẹ̀, àmọ̀rírì ẹ̀.
Ẹ ṣeun.
Ẹ bá wa kí alukoro iléeṣẹ́ ọlọ́pàá nígbà tí ẹ bá dé ọ́fíìsì yín.
A gbọ́.
Bẹ́ẹ̀ náà ni ọpẹ́ wa lọ sọ́dọ̀ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, bàbá wa Alámùtú. Ẹ ṣeun, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún bí ẹ ti ń tò ó. Èdùmàrè ó máa fún yín tò.
Àmín o.
Ẹ kò sì ní dàrú.
Àmín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sá, ká yẹra fún gbogbo ohun tó bá jẹ mọ́ ìwà ọ̀daràn. Tá bá dẹ̀ rí ohunkóhun tó rú wa lójú àbí tá a rò wípé bí ìyànjẹ, ẹ jẹ́ ká feel free láti lọ sí àgọ́ ọlọ́pàá tó súnmọ́ wa jùlọ láti lọ fi tó wọn létí níbẹ̀. Tá a bá dẹ̀ ní fóònù nọ́mbà ọlọ́pàá kankan lọ́wọ́, ẹ jẹ́ kí a pè wọ́n. Pàápàá jùlọ gan, ó ṣe pàtàkì fún wa láti ní lọ́wọ́ ni. Irú àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó bá súnmọ́ wa, àwọn DPO, DCO tó wà níbẹ̀, ẹ jẹ́ ká súnmọ́ wọn, ká ní fóònù nọ́mbà wọn lọ́wọ́. Ọlọ́run ò ní jẹ́ ká rí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, a lè pè wọ́n, àwọn náà lè dá wa lóhùn ní lọ́gán. Ẹ jẹ́ kí wọ́n fi nọ́mbà kan Yes, wọ́n fi nọ́mbà kan sílẹ̀ fún wa, èyí tó jẹ́ ti control room ní Eléwéran.
Ṣó tiẹ̀ ní nọ́mbà nọ́mbà pàjáwìrì?
Ọlọ́run ò ní jẹ́ ká rí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, ṣùgbọ́n a kì í mọ̀. Tá a bá nílò láti pe iléeṣẹ́ ọlọ́pàá ní kánmọ́kánmọ́, control room number wa ó ní 08081770416. Ẹ jẹ́ kí n tún pè lẹ́ẹ̀kan sí i, 08081770416. Control room number wa nìyẹn l'Eléwéran.
Ẹ ṣeun. Títí ìgbà míì tí a máa láǹfààní àti pàdé lórí ètò yìí níkànnì Yorùbá Gidi TV, ni mò ń sọ fún yín pé ẹ ṣọ́ra láwùjọ, ẹ ṣọ́wàhù láwùjọ.
Èdùmàrè ó mọ̀ kó wa mọ̀ ṣe, a ò ní ṣílẹ̀ tẹ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi